Wèrè nọ́ọ̀sì alábẹ́rẹ́ ogun, alábẹ́rẹ́ ìyà kórí ẹ̀ tó pé. Ẹ káàsán, ẹ káalẹ́ jàre. Báwo ni? Ṣé mo bá gbogbo yín dáadáa? Ẹ kú kó lè dá, ẹ kú kí gbogbo ẹ lè máa tò. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin ìyá tẹ́ dìde fún bọ́sì, tẹ́ dìde fún Alábìkẹ́, ẹ ṣé gan ni. God bless you. Ẹ ṣé gan ni, God bless you. Ẹ ní dààmú, ìdààmú ó kéré ó tóbi ní Ọlọ́run ní gbèkó yín. Ọmọ burúkú lọmọ òṣìṣẹ́ lápẹ́ yìí. Nínú ìrìn àjò èmi àti títí yín àtàwọn ọmọ wa, a ní pàdé èèyàn bí ọmọ burúkú, ọmọ òṣì tí ẹ̀jẹ̀ ìyá, ẹ̀jẹ̀ bàbá, ẹ̀jẹ̀ tó bí táwọn ẹ̀jẹ̀ yẹn ò ń ṣe ẹ̀jẹ̀ gidi. A ní pàdé Ṣọlápé nínú ìrìn àjò èmi àti yín lórúkọ Jésù. Gbogbo èèyàn tọ́lọ́run fi pe Ṣọlápé nínú ìdí, nínú ìran wa, nínú ìrìn àjò èmi àti yín, Ọlọ́run á finá tú wọn ká. Ọlọ́run á finá lé wọn jìnnà sí èmi àti yín. Gbogbo ìṣẹ̀dá tí a ti fi pe Ṣọlápé nínú ìṣẹ̀dá, nínú ìrìn àjò èmi àti yín, gbogbo èèyàn tó fara jọ mọ́, tó fara jọ ọmọ òṣì, ọmọ burúkú, ọmọ Ṣọlápé burúkú nínú ìrìn àjò èmi àti yín, Ọlọ́run á finá lé jìnnà sí wa. Torí eléyìí kì í ṣe ọmọ o, ó mọ̀ lélẹ́yìí gbàjẹ́ ń sinmi. Ọmọ pàù bí ìbọn, ọmọ pàù bí ọ̀sán bọ́, ọmọ pàù bí ìbẹ́pẹ jábọ́ lélẹ́yìí. Eléyìí kì í ṣe ọmọ, ó mọ̀ lélẹ́yìí. Eléyìí kì í ṣe àrídùnnú, kì í ṣe àrítọ́ka sí láwùjọ. Eléyìí kì í ṣe ọmọ téèyàn pàdé téèyàn sọ pé Olúwa ṣe mo rí ọmọ. Eléyìí kì í ṣe ọmọ téèyàn gbọ́dọ̀ rí lórí screen téèyàn tún dúpẹ́ fọlọ́ ọmọ. Ọmọ òṣì, ìbíkúbí, ìrìnkúrìn, àkó arìnàkó bí arìnàkó rí burúkú, arìnàkó ṣì, arìnàkó dààmú. Òun lọmọ burúkú tẹ̀ ń wò lórí fóònù. Ọmọ òṣì yìí, kí ní burúkú tó ṣọ̀n rere bí àtùpà méjì òun rè. Ọmọ àlè tí ò ní self confidence òun rè. Ọmọ òṣì tí ò rẹ níbí. Ìyá tó bí ó pa sánú ayé. Adébímpé fi òbò àti ọyàn ó fi ṣòfò. Ó fi òbò àti ọyàn àtẹnu tó fi bí ó fi ṣòfò. Ó kan bóbó lẹ́nu ẹ̀, ó kan bóbó lọ́pọlọ ẹ̀, ó kan bóbó ní gbogbo ayé ẹ̀ àti ìrìn àjò ayé ẹ̀. Tíyàn gbọ́dọ̀ bírú eléyìí kó lóun bí nǹkan? Wọ́n ní òkété bí nǹkan bẹ́ẹ̀ lóun bímọ. Ológbò ní sọmọ nu sọmọ lélẹ̀ àkúkú bí sọ̀rọ̀ dáradára. Ọmọ ọmọ àlè, ọmọ òṣì. The only woman that is a cyber bully on this social media. She can cyberbully anybody. She has the monopoly to bully anybody while sitting down in her own house or wherever she sits to bully. But nobody else can bully her in this Nigeria. Tí gbogbo àjọ wà yìí. In this Nigeria, nobody dares to bully Sholape, but Sholape has the monopoly to bully everybody. Who is Sholape? Kò ní dáa fún ẹ, kò ní ragbá fún ẹ, kò ní yẹ. Ta ló bímọ òṣì? Ta ló bí ìbíkúbi? Ta ló sọ ọmọ òṣì sí Nàìjíríà tó ní kó forí? Ta ló sorí ẹ? Ta ló forí ẹ sọlẹ̀ sí Nàìjíríà? Wọ́n mọ rádaràda, ọmọ rírùn, ọmọ òṣì. Wọ́n tó yẹ kí wọ́n mú kán ṣe é báṣubàṣu, kán ṣe é ṣìbàṣìbà, kán yẹ mẹ́rẹ̀. Ta ló yẹ kó gbé? Téèyàn bá gbérù wọ ilẹ̀ sí police station, wọ́n waste owó ni. Torí ìwà tó bá ti lù ẹ́ pa, kórí àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ fún ẹ, kórí wọn tó pé pé olórí burúkú ọmọ àlè ni ẹ́. So you have the monopoly to bully people to death on social media, but they don't have any right. Nobody even have the right to talk back at a stupid and a dumb fool like you. You are a mad woman. Wọ́n ní pé à ń wò, à ń wò, à ń wò, à ń wò, wéré ní, wéré ní, wéré ní. Olórí burúkú á jáde wá sọ pé wọ́n rówó ṣoògùn. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn tó ń ṣoògùn fún ẹ, kò ní dáa fún ẹ, kò ní dáa fún wa àti ìrìn àjò tẹ́ fi ń ṣe ògùn. Gbogbo ògùn tó ń ṣe, gbogbo ìrìn àjò ògùn tó ń ṣe, Ọlọ́run á wọlá ọjọ́ kan tóun dá sọ́mọ àtìlẹ̀, á wọlá ọjọ́ kan tí ìyá àti bàbá ẹ̀ tó sorun kú, tó sorun ìyà, tó sorun òfò, tó fi bí ìwọ ìbíkúbi nǹkan bẹ̀ burúkú yìí tí wọ́n fi bí. Ọlọ́run á wọ ọjọ́ kan yẹn, á pa irun tìdílé tìdílé, á pa irun tilẹ̀tilẹ̀ tọmọtọmọ, á pa irun pátápátá kúrò lórí social media. Olórí burúkú, ẹrú ẹrú Ìyábọ̀ Òjó, ó lò ṣe ẹ̀ṣà kí n ṣe bí ọ̀rà. Kò ní dáa fún ẹ, kò ní ragbá fún wa tó lórí burúkú mìíràn wèrè tó gbé sójú tó pè ní glass. Ọmọ àlè, ọmọ òṣì, ìbíkúbí, aláyé orú, aláyé bàjẹ́, ọmọ ọmọkọ́mọ. Ìwọ tó yẹ kí wọ́n ti mú kí wọ́n ti fi sọ̀kò sọ́jà. Ìwọ tó yẹ kí wọ́n sọ má já lọ́rùn báyìí, kó máa ṣe é ní polobo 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 polobo. Ṣọmọ lélẹ̀, ṣọmọ lélẹ̀, ṣé ìyá lélẹ̀? Ìwọ tí táwọn ọmọ ẹ máa dàgbà tó máa rántí pé àwọn ní ẹni ìyá tó máa fọwọ́ bojú, báwọn ọmọ Adébímpé ṣe ń fọwọ́ bojú ní ìsìnkú, àwọn wà proud of their mother. You are a stupid woman. Kò ní dáa fún ẹ, ó lò ṣì. Wàá máa wò pé everybody bẹ̀rù ẹ. À ń wọ ẹran ni, à ń wọ ẹran. Ìgbà tó ti dẹrú ayé, ó ti dẹrú ayé. Ta ló fẹ́ máa sọ̀rọ̀ wèrè? Ta ló fẹ́ máa sọ̀rọ̀ òṣì? Ìwọ tó ṣògùn títí tó tún nísinmi, ó ṣògùn sí Ìyábọ̀, ò lè dákẹ́ sórí pé lórí burúkú ni ẹrú ló máa jẹ́. Wàá máa tọ̀ Ìyábọ̀ lẹ́yìn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni òun lórí ẹ̀ fi burú. Ìwọ ní wọ́n rówó ṣoògùn, ó rówó ṣoògùn, ó rówó ṣoògùn Ìyábọ̀, sórí pórí ẹ ti dàrú nú ayé, sórí pọpọlọ ẹ ti ná kí wọ́n ti kígi bọ̀ ẹ lórí. Igi iná tó ń gbóná ni wọ́n kìbọ̀ ẹ lábẹ́, ara ẹ ò balẹ̀. Oníwèrè lórí ṣá, ó ṣí ere ni, ó yá wèrè ni. Wàá máa rò pé wọn nìkan ló ní monopoly of orí burúkú lórí social media. You sit down with your dirty bum bum, with your dirty vagina. You sit down on the stupid chair that you call a chair, and you will be opening your dirty stinking mouth. Ẹnu á máa bùtì látòrí kámẹ́rà, wàá máa wá tọ́ jáde látòrí kámẹ́rà, látòrí kámẹ́rà, wàá máa pẹ́rẹ́ eléyàn. Ìwọ kan tó tó píìnì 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 tiẹ̀ wá dáa. Ìwọ kan tó tó gbálẹ̀, kò ní dáa fún ẹ, kò ní ragbá fún yàrá ìyá ẹ, kò ní ragbá fún yàrá ìyá kù yá ẹ, kò ní ragbá fún Adébímpé tó fẹnu bí ẹ, kò ní dáa fún Ṣọlá, Ṣọlá Olúṣọlá Yusuf, kò ní dáa fún gbogbo àwọn tó ń ṣèyà fún ẹ lórí social media. Wọn ò ní mú nǹkan gidi délé. Báyìí Adébímpé ṣe bàjẹ́ títí tó fi ń tọrọ ọrú Nàìjíríà.
Bẹ́ẹ̀ láyé gbogbo yín ṣe máa bàjẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Kò ní dáa fún ẹ, olóṣì ọmọ jogún wèrè lára àyà wá jẹ́ gbé ẹ débẹ̀. Ṣe lórí ẹ bàjẹ́ ní ọ̀rọ̀ tí mọ̀ pé nǹkan ṣe ẹ? Ẹ̀jẹ̀ burúkú ló ń rán nínú ayé ẹ, ẹ̀jẹ̀ wèrè, ẹ̀jẹ̀ ọmọ tí ò gbádùn. Pàbọ̀ wá gbọ́, tó bá fẹ́ mọ̀ pé ẹ̀jẹ̀ burúkú ló wà nínú ayé. Èmi mo ní pé mo ní time this time around. Ṣe lórí ẹ bàjẹ́?
Sí ọmọ tàbí ẹ̀jẹ̀ ìyá sí ọmọ.
Ah, báwo lẹ ṣe máa gbọ́ kí ní ibà?
Àwọn ìdílé kan ń bẹ nínú ìdílé wọn. Wọ́n á sọ pé ẹ̀jẹ̀ wọn mú. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìtumọ̀ ẹ̀jẹ̀ mímú ni wípé kí ọmọ kó jọ bàbá ẹ̀ bí mumu tàbí kí ọmọ kó jọ ìyá ẹ̀ bí mumu.
Mi mọ̀ bóyá ẹ̀ gbọ́.
Ìgbà tí bàbá ń bẹ láyé, ṣé kó láwọn kan tó yẹ kí bàbá ti gbèsè kó tó jáde láyé? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó tún ti dorí ọmọ. Ọmọ náà ò rí gbèsè, òkun ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára bàbá ó tàmọ̀ bá ṣọ́ra, ó lè fòògùn sáyé ọmọ wọn. Ẹ jẹ́ ká wọnú Bíbélì náà.
Ṣé ń gbọ́?
Jonathan.
Ẹni ṣé ń gbọ́ orin yẹn? Ṣé ń gbọ́? Tẹ bá ń gbọ́ orin tí mò ń play, ẹ jẹ́ kí n gbọ́. Mi ní speaker, mi ìdẹ̀rẹ́ gbé lọ síbi táwọn ọmọ yẹn wà kí sáré ṣe ṣó yẹn lóní fara lóní fẹ́rẹ́ ń jógí ni. Kò ní dá fọ́mọ àlẹ́ ẹ. Àbórí ẹ bàjẹ́, wọ́n tẹ́jẹ̀ burúkú rán nínú ayé ẹ. Ìwọ tó yẹ pé ẹ̀jẹ̀ ìyá ẹ ó ń ké fún àìsàn nínú ayé ẹ. Ìwọ tó yẹ pé ẹ̀jẹ̀ burúkú ló wà nínú ayé. Tẹ́ bá ti rí ẹ wò ó, wọ́n ní kíní kan àtà kíní kan máa fi júwe kíní kan. Ó lò sí ìyá tó bí ẹ, ẹ̀jẹ̀ wèrè wà nínú ayé ẹ. Kò sẹ́ni tó lè bá mi sọ pé kò sí ẹ̀jẹ̀ burúkú nínú ayé ìyá ẹ. Ẹ fetí sílẹ̀ kẹ́ gbọ́ orin yìí dáadáa, kẹ́ lè mọ̀ pé àwọn kan wà nínú ayé, ẹ̀jẹ̀ wèrè ló ń bá rìn. Tẹ́ bá rí nǹkan bá ti ṣorí burúkú bí Ṣọlá pé yìí, ẹ̀jẹ̀ wèrè, ẹ̀jẹ̀ olórí burúkú, ẹ̀jẹ̀ ìyá òṣì, ó ti fi hàn pé ìyá burúkú ló bí ẹ. Ó fi hàn pé ìyá kí ìyá ló bí ẹ. Ó fi hàn pé lórí burúkú lẹni tó bí ẹ. Ẹ fetí sílẹ̀ kẹ́ máa gbórin yìí, ẹ lè mọ̀ pé mo sọ pé nǹkan ṣe Ṣọlá pé kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo ọ̀ràn ẹ. Olórí burúkú, ọmọ àlè. Ìwọ lọ sí Ìdúmọ̀tà, oko oko oko, odidi odidi ATM card mẹ́ta, kò sí 10 kọ́bọ̀ ní ibi. Ìyá iṣẹ́ rìn kiri nìyẹn. Ṣé ìyá ìfowó mọ́tò rí ni? Mọ̀mísí tó bí ẹ, ṣé fowó mọ́tò rí ni? Ṣèbẹ́sẹ̀ ló fi ń ṣa láti bus stop ìyànà yẹn sí wọnú àtàn, láti àtàn lọ sínú Owódé, láti Owódé lọ sádòdò. Kò ní dá fún ẹ, kò ní dá fún ọ̀nà tó ti jáde. Olórí burúkú, ọmọ olòṣì. Ẹ má bá mi gbọ́rìn yìí lọ. Ìwọ olórí burúkú, wọ́n ń wú ẹ láwo sunkún. Olórí burúkú, ẹ ń wo rẹ láwo rẹ rìn, ọmọ àlè. Ẹ bá mi fẹ́ sí ayọ̀ gbọ́ kẹ́ lè mọ̀ pé olórí burúkú níyà tó bí Ṣọlá pé ó lòṣì, bàbá wèrè ní olórí burúkú tó ń pè ní nọ́ọ̀sì Adébímpé yẹn. Wọn bí kú, ẹ̀jẹ̀ burúkú ló wà lára Adébímpé. Ẹ gbọ́ kẹ́ tún gbọ́ láti bẹ̀rẹ̀ padà.
Àwọn ìdílé kan ń bẹ nínú ìdílé wọn. Wọ́n á sọ pé ẹ̀jẹ̀ wọn mú. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìtumọ̀ ẹ̀jẹ̀ mímú ni wípé kí ọmọ kó jọ bàbá ẹ̀ bí mumu tàbí kí ọmọ kó jọ ìyá ẹ̀ bí mumu. Ìgbà tí bàbá ń bẹ láyé, ṣé bó láwọn kankan tó yẹ kí bàbá ti gbèsè
kó tó jáde láyé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó tún ti dorí ọmọ, ọmọ náà ò rí gbéṣe, oògùn ẹ̀jẹ̀ ni. Nǹkan tó yẹ kí ìyá Ṣọlá pé gbéṣe nílé ayé tí ìyá Ṣọlá pé ò rí gbéṣe, bí nọ́ọ̀sì Adébímpé ṣe wà níbi tó wà yẹn, olórí burúkú ò ralé mọ́lé, kò kọ́lé mọ́lé, kò ralẹ̀ mọ́lẹ̀. Ó ń lo ṣíẹ òdìdé, ó ń rákòrò ni, ó ń rákòrò. Ìgbín fast ju ilé ayé ẹ̀ lọ. Ogun ẹ̀jẹ̀ ni, ẹ gbàgbé ní ogun ẹ̀jẹ̀ ni. Ohun tó yẹ kí bàbá Ṣọlá pé ṣe ẹ̀ mọ bàbá ẹ̀ ni, bá a ṣe mọ bàbá Fàyàsì náà la ṣe lè mọ bàbá Ṣọlá pé. Ogun ẹ̀jẹ̀ ni, kì í ṣòun náà, ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni. Tẹ bá ti rí lórí burúkú ẹ̀dá, ẹ má dara yín láàmú. Ẹ lọ wo lineage wọn, ẹ padà sẹ́yìn. Wọ́n máa ní pé ẹ lọ tí àtòrí kíní kan láti máa mú kíní kan. Ẹ padà, ẹ lọ wà ti bẹ̀rẹ̀ nìyẹn, ẹ lọ wà ti bẹ̀rẹ̀ ní. Tẹ bá ti rí pé lórí burúkú ẹ̀dá ni, especially on this social media, ẹ padà sẹ́yìn, ẹ lọ bẹ̀rẹ̀ láti beginning. Ẹ̀jẹ̀ ni, ẹ má gbọ́ lọ.
Ẹ̀jẹ̀ tí ń bẹ lára bàbá o náà bá ṣọ́ra.
Ó lè fòògùn sáyé ọmọ.
Ẹ jẹ́ ká wọnú Láyé Jonathan, ọmọọba, ọmọ Sọ́ọ̀lù, torí bí Jonathan ṣe níwà rere tó sí Dáfídì, ẹni àmì òróró Ọlọ́run, Ọlọ́run òwò yẹn mọ́ lára.
Bíbélì náà.
Ẹ̀jẹ̀ tí ń bẹ lára Sọ́ọ̀lù ọba.
Ṣẹ́ẹ̀rí náà ló fòògùn sáyé Jonathan ọmọọba.
Ọjọ́ tí Sọ́ọ̀lù máa kú, ó kú pẹ̀lú àwọn ọmọ ẹ̀ mẹ́ta ni. Ìwé Mímọ́ tún fi yé mi wípé Jonathan lẹ́ni àkọ́kọ́
tí Bíbélì kọ́kọ́ dárúkọ.
Òun ni pé ẹ̀jẹ̀ tí ń bẹ lára Sọ́ọ̀lù ọba ṣe ẹ̀rí.
Náà ló fòògùn sáyé jù ọmọọba.
Ọmọ ti pé 35 years of age, kò wá rọ́kọ fẹ́. Ó wà lọ́ọ́ bá ìyá ẹ̀, ó sọ fún pé, "Màmá, ọkùnrin ò gbé mi látàárọ̀ dálẹ́ rí." Ìyá bẹ̀rẹ̀ sí pàrọwà fún pé máa rọjú. Èmi náà pẹ́ kí n tó fẹ́ bàbá yín. Age of 45 ni mo wà ìgbà tí mo fẹ́ bàbá yín. Ẹ wo mi, ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìyá ọmọ.
Tán bá ṣọ́ra, ó lè fòògùn sáyé ọmọ. Ẹ jẹ́ ká gbẹ́nu dúró ń bẹ̀ yẹn ná. Wọ́n ní ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìyá ọmọ, tán bá ṣọ́ra. Ìgbà tí wọ́n ṣọ́ra ní ẹ ló Ṣọlá pé kò ní dáa fún ẹ. Ẹ̀jẹ̀ orí burúkú tó wà nínú ayé ẹ̀ yìí báyìí, ó tún ti kóran àwọn nǹkan tó bá pè ní nǹkan tó bí, ó tún ti kóran. Bí ìyá ẹ ṣe kó ẹ̀jẹ̀ burúkú ràn ẹ̀, bí ìyá ẹ ṣe affect ẹ pẹ̀lẹ́ jẹ́ wèrè, bí ìyá ẹ ṣe fi ẹ̀jẹ̀ ẹjọ́ wẹ́wẹ́, ẹjọ́ òṣì kó o fi tó fi dẹrú Ìyábọ̀ pátápátá, ó di ẹrú fún Ìyábọ̀. Ìwọ ló ń polongo ayé Ìyábọ̀. Bá bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ níbi làwọn èèyàn ṣe lọ́ ń wò. Tó bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ níbi làwọn èèyàn ṣe lọ́ ń wò. Orí pórí ẹ̀ ti bàjẹ́. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìyá Ṣọlá pé tẹ̀ ẹ̀ bá ṣọ́ra, ó lè fòogun sáyé Ṣọlá. Ẹ̀jẹ̀ tó wà lára ìyá Ṣọlá pé ti fa ogun sínú ayé Ṣọlá pé o.
Ẹ̀jẹ̀ tó wà ní ayé ìyá Ṣọlápé, ó ti mú ogun àti inú ẹ̀jẹ̀ àti bí ẹ̀jẹ̀ ní ogun ti bá wọlé sára Ṣọlápé lára. Òun ló fi jẹ́ pé Ṣọlápé di ẹrú fún Ìyábọ̀ ẹgbẹ́ èèyàn tó jẹ́ pé ó yẹ kí wọ́n jọ máa ṣe, ó yẹ kí wọ́n jọ máa fi ga oríire gbága ni. Lizzy wá di ẹrú fún, ó di ẹrú fún ẹlẹ́dàá ẹ̀, ó di ẹrú fún ìrìn àjò ẹ̀, ó di ẹrú fún gbogbo everything tí woman yẹn bá ṣe pátá ni. Lizzy is living in that woman's dream. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìyá Lizzy náà ló fo ogun sáyé Lizzy. Ẹ̀jẹ̀ tó wà lára ìyá Lizzy ló fa ogun sínú ìrìn àjò ẹ̀, má bá wí. Ṣùgbọ́n torí pé òun ò ṣọ́ra, nítorí kò fura ni, òun lógun yẹn ṣe ti bí ẹ̀jẹ̀ wọlé sí lára. Wọ́n mọ òṣì, ìwọ tó jogún bá orí burúkú, tó jogún bá òṣì, tó jogún bá wàhálà, tó jogún bá ìdààmú ayé, màá ṣe wá máa respect ìwọ ẹrú lásán lásán abilala lẹ́nu ọmọ àlè yìí. Ṣe bẹ́ẹ̀ gbọ́ orin yẹn nísìnyí? Ṣe bẹ́ẹ̀ gbọ́ orin tí mo play nísìnyí? Abẹ́ gbọ́? Ẹ jẹ́ sún sẹ́yìn díẹ̀.
Sọ́ọ̀lù ọba ṣẹ̀rí náà ló fowó sáyé Jonathan ọmọọba. Ọjọ́ tí Sọ́ọ̀lù máa kú, ó kú pẹ̀lú àwọn ọmọ ẹ̀ mẹ́ta ni. Ìwé mímọ́ tún fi yé mi wípé Jonathan lẹ́ni àkọ́kọ́.
Tí Bíbélì kọ́kọ́ dárúkọ òun ni pé ẹ̀jẹ̀ tí ń bẹ lára Sọ́ọ̀lù ọba náà ló fòógùn sáyé Jonathan ọmọba.
Ọmọ ti pé 35 years of age, kò wá rọ́kọ fẹ́. Ó wá lọ bá ya ẹ̀, ó sọ fún.
Ẹ lọ gbọ́ orin yẹn lórí YouTube.
Mi látàárọ̀ dálẹ́ rí.
Èèyàn máa kún fàdúrà burúkú burúkú ni.
Máa rọjú. Èmi náà pẹ́ kí n tó fẹ́ bàbá yín. Age of 45 ni mo wà ìgbà tí mo fẹ́ bàbá yín. Ẹ wo mi, ẹ̀jẹ̀ tí bẹ lára ìyá ọmọ tán bá ṣọ́ra, ó lè fowó sáyé ọmọ wọn. Kàkà òsì dànù.
Taka òṣì dànù. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà ń bíbá, ẹ taka orí burúkú dànù, ẹ taka wèrè dànù, ẹ taka òfo dànù. Ẹ ní jogún wèrè, ẹ ní jogún orí burúkú, ẹ ní jogún òṣì. Àwọn ọmọ yóò ní dẹrú fẹ́ gbẹ wọn. Olòṣì eléyìí di akóbàtà fẹ́ gbẹ́ lórí social media. Mi ìríru Ọlọ́run rí. Báwo lèèyàn ṣe máa di akóbàtà fẹ́ gbẹ́ lórí social media? Ìwọ ló ń wo, ó tún wò débi òwú tó fi ránṣọ fẹ́ gbẹ́ ẹ. Orí pa ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti polúkúrúmuṣu, wọ́n ti pín orí fún ẹ lápínlẹ̀, ó ti ṣòṣì, ó ti rìn lọ, ó ti rìn dànù. Ẹ̀yin abiyamọ, ẹ tàka orí burúkú dànù, ẹ tàka òṣì dànù. Ọmọ mi ò gbọdọ̀ jogún ẹ̀jẹ̀ burúkú, ẹ̀jẹ̀ òṣì, ẹ̀jẹ̀ wèrè tó wà lára Ṣọlá pé, ẹ̀jẹ̀ dìgbòlugi, ẹ̀jẹ̀ ẹ̀hànà, ẹ̀jẹ̀ ọmọ àlè, ẹ̀jẹ̀ olè, ẹ̀jẹ̀ onírọ́. Ó ti forí kó jàǹkárí wọ̀ láti inú ẹ̀jẹ̀ ní, kì í ṣẹ́jú ẹ̀. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ̀jẹ̀ ni, inú ẹ̀jẹ̀ ló wà, ẹ̀jẹ̀ ló ń bá rìn. Inú ẹ̀jẹ̀ Ṣọlápé ló wà. Kó ṣẹrú fẹ́ gbẹ̀, kó sọ̀rọ̀ àwọn tó wà tó ga nínú ayé. Irú ṣé wọ́n lè fi àwo tí irú Tiwa Savage fi ń jẹun? Ìyá alájà ẹ̀ ò lè fi jẹun. Ọmọ bíi tí Tiwa Savage ti lọ kọrin ni. Tiwa Savage stood in front of mo dẹ̀ ní millions, the whole world to sing. Talele. But you are Dorcas Adeyinka speaker now, and you are fighting for Alabike, so why mention Iyabo Ojo? I don't understand. Are you just coming to my platform? Who told you I'm Dorcas? Who told you that Dorcas Adeyinka has speaker on social media? Who told you that Dorcas Adeyinka has speaker on social media? That's number one. Number two, I'm fighting for Alabike. Why mentioning Iyabo Ojo? As how? As how? I don't understand. Hello? Who invited you? That is number one. Number two, who asked you to come to my platform? Tó bá ti mọ̀ pé o ní opinion gidi níbí báyìí. Sórí bó ṣe wọlé jáde lẹ́rọ̀ kí n tó bẹ́ ìpè fún ìrandíran, mi ò fẹ́ mú ẹ, mi ò tiẹ̀ mú ẹ ni. That is even, let me even start with that. Mi ò mú ẹ, mi ò dẹ̀ fẹ́ mú ẹ. Sórí bó ṣe wọlé lẹ́rọ̀ kórí burúkú jáde bẹ́ẹ̀ kí n tó fún ẹ ní èpè tó ní bọ́ níbẹ̀ mọ́. Ó sọ fún mi pé why am I mentioning Iyabo Ojo's name? If you are sick of Iyabo Ojo, then go and die. Ẹ má ṣe bí wèrè lórí social media. I'm fighting for Alabike. Who told you that I'm fighting for Alabike? And who told you that I'm Dorcas Adeyinka speaker? When Dorcas Adeyinka opened her Facebook account, so she wrote it there that these are my speakers. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣòṣì, tẹ̀ ṣe máa ń rìnrìn wèrè kiri ni ẹ bí ajá. Ẹ máa ṣorí burúkú kiri. When the Dorcas Adeyinka told you that she has speaker on social media? And ìgbà tí Lizzy máa competition against Alabike, kò kọ́ síbẹ̀ pé ó ń ṣiṣẹ́ fún Ìyábọ̀ Òjó níṣẹ́ sick ni. Ṣé fẹ́ rìn lọ́nà, ẹ fẹ́ rìn padà wá síbí? Ẹ jẹ́ lọ bí Lizzy now. And so Ìyábọ̀ Òjó is an enemy to Dorcas and the fans, right? Is Ìyábọ̀ Òjó an enemy to Dorcas? Or is Dorcas an enemy to Ìyábọ̀ Òjó? So please, if you don't understand what I'm doing here, just get the fuck out of this place. Hello, Ṣọlápé, ẹrú Ìyábọ̀, ẹrú Ìyábọ̀ Òjó, ẹrú Ìyábọ̀ Òjó, ó máa sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tó máa fi kú ni, wọn bí ìyá ẹ̀. Ó máa sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ó máa sìn Ìyábọ̀ Òjó dọjọ́ alẹ́ ẹ̀ ni, wọn bí ìyá ẹ̀ kú. Lẹ́yìn tí wọ́n bá sin tán, ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀, ó máa affect ọmọ ẹ̀, ọmọ ẹ̀ náà máa sìnrú, ọmọ ẹ̀ á máa sìnrú, á tún bẹ̀rẹ̀ sí ní máa sìn Ìyábọ̀. Ṣó ti gbọ́? Lẹ́yìn tí wọ́n bá sin Ìyábọ̀ tó sọ̀rọ̀ Ìyábọ̀ tó gbé Ìyábọ̀ débi gíga tán pẹ̀lẹ́ ẹnu ẹ̀, Ọmọ tó bí náà, ẹ̀jẹ̀ máa affect ẹ̀. Òun náà bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, òun náà bẹ̀rẹ̀ sí ní máa polongo Ìyábọ̀. Ìyábọ̀ lẹ gbọ́dọ̀ sìn dọ́jọ́ alẹ́ yín. Even kí Ìyábọ̀ dàgbà dàgbà dàgbà, kó rebi àgbáre, kó fi àwọn nǹkan gidi sílẹ̀ ní ayé, you and your generation, you will not live that dream of Ìyábọ̀. Ẹ máa máa gbénu dream Ìyábọ̀ ni for life. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olòṣì ẹ̀dá. Nígbà tó lórí burúkú ẹlẹ́jẹ̀ wèrè tó gba bí tó ti fẹ́ competition lọ, tó lọ sọ pé Alábìkẹ́ is working for Ìyábọ̀ Òjó azao. Ọmọ ẹran, ọmọ jogún wèrè, ọmọ jogún ẹ̀jẹ̀ òṣì, ọmọ tẹ́jẹ̀ burúkú wà nù ràn ẹ̀, ọmọ tẹ́jẹ̀ òṣì ń bájà.
Àwọn ìdílé kan ń bẹ nínú Wọ́n á sọ pé Kí ló jẹ́ bẹ́ẹ̀?
Mo rò pé wọ́n fẹ́ gba èpè. Mo rò pé wọ́n fẹ́ rìn lọ àbí.
Ìtumọ̀ ẹ̀jẹ̀ mímú ni wípé kí ọmọ kó jọ bàbá ẹ̀ bí mùmú tàbí kí ọmọ kó jọ ìyá ẹ̀ bí mùmú. Ìgbà tí bàbá bẹ láyé, ṣe bó láwọn kankan tó yẹ kí bàbá ti gbèsè kó tó jáde láyé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó tún ti dorí ọmọ. Ọmọ náà ò rí gbèsè, ògùn ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára bàbá ó tàn bá ṣọ́ra, ó lè fòògùn sáyé ọmọ wọn. Ẹ jẹ́ ká wọnú Bíbélì náà láyé Jónátánì ọmọọba, ọmọ Sọ́ọ̀lù. Torí bí Jónátánì ṣe níwà rere tó sí Dáfídì, ẹni àdòróró Ọlọ́run, Ọlọ́run òwò yẹn mọ́ lára. Ẹ̀jẹ̀ tí bẹ lára Sọ́ọ̀lù ọba ṣẹlẹ̀ rí náà ló fòókù sáyé Jónátánì ọmọọba. Ọjọ́ tí Sọ́ọ̀lù máa kú, ó kú pẹ̀lú àwọn ọmọ ẹ̀ mẹ́ta ni. Ìwé Mímọ́ tún fi yé mi wípé Jónátánì lẹ́ni àkọ́kọ́ tí Bíbélì kọ́kọ́ dárúkọ. Òun ni pé ẹ̀jẹ̀ tí bẹ lára Sọ́ọ̀lù ọba ṣẹlẹ̀ rí náà ló fòókù sáyé Jónátánì ọmọọba. Ọmọ ti pé 35 years of age, kò wá rọ́kọ fẹ́. Ó wá lọ bá ya ẹ̀, ó sọ fún pé, "Màmá, ọkùnrin ò gbé mi láta."
Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, mi dẹ̀ ní block yẹ. Ẹ ní sùúrù jàre wòlíì. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Lizzy, máa bọ̀. O ti rán, o fẹ́ gather evidence ní, máa bọ̀, jẹ́ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. O ní but Alábìkẹ́ is Dorcas daughter, is Dorcas daughter. Orí ẹ ti fọ́. Ìgbà wo ni Dorcas ọmọ 43 years àbí 44 tó wá bí Alábìkẹ́ ọmọ 30 something plus? Orí pórí ẹ ti burú. Ṣọmọ pórí ẹ ti gbèsò, ṣọmọ pó ti ṣí èrè. Ìyẹn number one. Number two, ìgbà wo Alábìkẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ́ Dorcas? Ìgbà wo Alábìkẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ́ Alábìkẹ́ Adéyínká? Orí pórí ẹ ti bàjẹ́. Ìyẹn number two. Number three, ìgbà wo ni Dorcas jáde sórí social media tó ní pé òun ti adopt Alábìkẹ́ bí ìyá yín, ìyóòfò, ìyóòṣì, akúmámojú di ẹlẹ́jẹ̀ wèrè, ẹlẹ́jẹ̀ òfò? Nígbà wo ni ìyá, ìgbà wo ni Dorcas jáde tó ní òun ti adopt Alábìkẹ́ as daughter àbí goddaughter? Orí ẹ ti fọ́. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣorí burúkú, ẹ máa forí gbé pè kiri nìyẹn. Olórí burúkú, ẹlẹ́jẹ̀ wèrè lára, ẹlẹ́jẹ̀ òfò, ẹlẹ́jẹ̀ ìyá, ẹlẹ́jẹ̀ wèrè, àwọn ẹlẹ́jẹ̀ dilutional, àwọn ẹlẹ́jẹ̀ kóòtù, ẹlẹ́jẹ̀ ọlọ́pàá. Ẹ máa máa rìn dọ́jú, ẹ máa máa rìn kiri ni. Ẹ̀jẹ̀ wèrè tó wà lára ìyá Ṣọlá pé òun ló fogun sínú ayé Ṣọlá pé ẹ má bàa sọ o. Ẹ̀jẹ̀ wèrè ni. Ẹ rí pé láti ìgbà láti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀, tó ti wọnú fracas yìí, ara ò balẹ̀. Láti Ọkọ́ta àbí ìkọta dẹ̀ ni ó rìn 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 wèrè lọ sínú igbó, láti inú igbó tó ti rìn lọ sínú igbó bòmí. Bó ṣe máa máa rìn kiri nìyẹn. Ẹ̀jẹ̀ wèrè ni. Olórí burúkú tó ń pè rẹ̀ ní millionaire, billionaire, olòṣìírí tí wọ́n gbé báàgì jáde pé Ìyábọ̀ Òjó ra báàgì ní $11,000. Olórí burúkú, olófo ọmọ, ó jẹ ìwọ ní 11,000, olóṣì. Gbogbo irọ́pọ̀ ẹni bó ṣe máa padà lọ jí, bó ṣe máa rán àwọn èèyàn tó máa lọ wá bù sí ẹ̀ tó máa gba báàgì yẹn. Gbogbo nǹkan tó wà ní ọpọlọ ènìyàn, Lizzy, there is nothing meaningful in your brain. Kò sẹ́ni tó lè bá mi sọ. Ẹ jí, ẹ gbà, ẹ lọ lọ́wọ́ gbà, ẹ pa àwọn ẹ̀jẹ̀ wèrè, ẹ̀jẹ̀ olórí burúkú, ẹ̀jẹ̀ òfò, òun ló ń bẹ̀rẹ̀ ìrìn àjò. Kò lè sẹ́ni tó lè bá mi sọ. Òní ẹ̀jẹ̀ yẹn ò ní fi ẹ́ sílẹ̀. Ẹ̀jẹ̀ yẹn ò lè kúrò ní ìṣẹ̀dá ẹ̀, kò lè kúrò ní ayé ẹ̀. Wọ́n mú òṣì onírọ́ ayé. Tí Lizzy bá gbé irọ́ kalẹ̀, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ará mi nínú ẹ̀sìn Islam, tí Lizzy Anjorin bá gbé irọ́ kalẹ̀, ah, Jésù, Jésù, Jésù Kristi ti Nazareti, tí Lizzy bá pa irọ́ mọ́ yín, ẹ lọ wẹ orí nínú odò ni o. Ẹ gba orí òkè méje lọ, kódà ẹ lọ sórí òkè Babalọ́lá. Títorí tí Lizzy bá gbé irọ́ kalẹ̀ fún yín, ẹ̀ẹ́dẹ̀ ti wọnú irọ́ yẹn tán, kì í ṣẹ́jú ẹ̀. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìyá ọmọ tán bá ṣọ́ra, ó lè fòògùn sáyé ọmọ. Kì í ṣẹ́jú ẹ̀. Tí Lizzy bá pa irọ́ kàbìtì kàbìtì fún yín tán, ẹ̀ẹ́dẹ̀ gbé mú, ẹ̀ẹ́dẹ̀ ti rò pé ó máa dàbí kẹ́ ẹ mú ìbọn báyìí kẹ́ ẹ pa ẹni tí Lizzy parọ́ mọ́ ní cover. Kò sí nǹkan méjì. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìyá ọmọ tán bá ṣọ́ra, ó lè fòògùn sáyé ọmọ. Ó ti fogun sí ni. Ẹ̀ ló ẹ̀jẹ̀ ìyá Ṣọlápé ló fogun sínú ayé Ṣọlápé, kì í ṣẹjọ́ Ṣọlápé. Ẹ má bínú, ṣùgbọ́n a tún máa bínú náà torí pé ẹ̀jẹ̀ burúkú, ẹ̀jẹ̀ òṣì tá a gbọ́dọ̀ gbà kí Ṣọlápé jẹ́ kó ran ọmọ ni. Kọ́lọ́run bá wa ètè ṣe etí Florida, kọ́lọ́run tètè bá wa ṣe ọkàn Florida kó gba orí òkè gidi lọ, kí Florida mọ Ọlọ́run. Ẹ jẹ́ káwa bí ọmọ ayé gbàdúrà kí Florida mọ Ọlọ́run, torí pé olórí burúkú, ọmọ òṣì, ọmọ jogún ẹ̀jẹ̀ wèrè lára ìyá yìí, ọmọ jogún ẹ̀jẹ̀ òṣì yìí, ọmọ jogún ẹ̀jẹ̀ ìrandíran yìí. Tí ọmọ burúkú yìí bá continue pẹ̀lẹ́jẹ̀ yìí, ó máa ba ayé ọmọ yẹn jẹ́, ogun yẹn máa dìran ni. Ẹ jẹ́ ká sọ pé kọ́lọ́run jẹ́ kí Florida mọ Ọlọ́run, kí Florida mọ Ọlọ́run, kó lè tètè bọ́ra ẹ̀ kúrò nínú ẹ̀jẹ̀ ìyà, ẹ̀jẹ̀ òṣì, ẹ̀jẹ̀ ìrandíran tí ò da.
Ẹ̀jẹ̀ tó máa ń múni ṣẹ̀sín, ẹ̀jẹ̀ tó máa ń múni sìnrú, ẹ̀jẹ̀ tó máa ń múyàn máa sin ẹgbẹ́ ẹ̀. Lizzy sin Ìyábọ̀ ni. Ẹ̀kọ́ rò pé ń bú Ìyábọ̀ ni, kò bú Ìyábọ̀, ó ń sin Ìyábọ̀ ni. Èèyàn tí ò ní sinmi, tí ò lè sùn, tí ò lè wo lórí Ìyábọ̀. Tí woman yẹn bá sín, Lizzy máa gbé. Tó bá wúkọ́, Lizzy máa gbé. Tó bá lọ, Lizzy máa gbé. Tó bá ń bọ̀, Lizzy máa gbé. Anything tó bá gbé sórí social media, even tí wọ́n gbé sórí social media, Lizzy does not have ìsinmi mọ́. Ọlọ́run farabalẹ̀ gba ìsinmi kúrò lọ́wọ́ ẹ̀. Ọlọ́run farabalẹ̀ yọ ìsinmi. Ẹ̀jẹ̀ ni. Ẹ ṣàgbọ́ lórin yìí nìsín, ó ní ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìyá ọmọ tán ò bá ṣọ́ra, ó lè fòogun sáyé ọmọ.
Èmi náà pẹ́ kí n tó fẹ́ bàbá yín. Age of 45 ni mo wà ìgbà tí mo fẹ́ bàbá yín. Ẹ wo mi, ẹ̀jẹ̀ tí bẹ lára ìyá ọmọ tàn bá ṣọ́ra, ó lè fòògùn sáyé ọmọ wọn.
Ẹ̀yin abiyamọ, ẹ tàka orí burúkú dànù, ẹ tàka òṣì.
Obìnrin kan ló lóyún fún ọmọkùnrin kan lọ́jọ́ yẹn torí pé ọpẹ olówó lọ́wọ́. Ó wá gbé oyún ọmọkùnrin yẹn, ó gbé lọ fún bàbá mìíràn lọ́jọ́ yẹn. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù gorí oṣù. Ọmọ tó bí nígbà yẹn, obìnrin ló ti bí. Ìyẹn ti dàgbà, ó ti ń ṣòwò ọmọ bíbí. Ó wá ní ọjọ́ kan, àtìyá àtọmọ wọ́n bẹ nínú gbọ̀ngàn àdúrà báyìí. Ìránṣẹ́ Ọlọ́run dúró sórí pẹpẹ, ó ń jíṣẹ́ tí Ọlọ́run rán. Ó sọ wípé ọmọbìnrin kan bẹ nínú gbọ̀ngàn yìí, ó ti lóyún nígbà kan rí, ṣùgbọ́n oyún yẹn bàbá mìíràn ló gbé fún. Tó bá bẹ nínú gbọ̀ngàn yìí o, ẹ sọ fún un pé kó sáré jáde. Ìyá gbọ́, ìyẹn yọ mí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú, ó jáde, ó kúnlẹ̀. Ọmọ ẹ̀gbọ́n mọ́ sẹ́yìn, òun náà jáde, òun náà kúnlẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run wá béèrè lọ́wọ́ ìyá pé ṣé lóòótọ́ ló gbóyún ọmọ rẹ fún bàbá mìíràn lọ́jọ́ yẹn? Ó ní lóòótọ́ ni, ọmọ tí mo bí nígbà yẹn, òun ló ti dàgbà yìí tó ti ń ṣòwò ọmọ bíbí. Ìránṣẹ́ Ọlọ́run wá sọ fún ọmọ pé ìwọ dìde, ìyá rẹ la bá lọ́rọ̀. Ọmọ bẹ̀rẹ̀ sí í sunkún, ó ní kì í ṣe torí ìyá mi ni mo ṣe kúnlẹ̀. Ẹ wo mi ṣe.
Ṣẹ̀rọ ọmọ tí mo pọ̀n sẹ́yìn yìí o, bàbá mi rọ̀ ni mo bí fún. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìyá ọmọ tán bá ṣọ́ra, ó lè fòogun sáyé ọmọ. Ẹ má dára yín láàmú o. Orí burúkú, òṣì, àdánù, wàhálà, ìdààmú tó wọnú ayé Ṣọlá pé Lizzy Anjorin lẹ́ni kì í ṣẹjú ẹ̀. Ogun ẹ̀jẹ̀ ni o. Mo fẹ́ sọ pé kẹ́ tìbì kan wo rárá, ẹ ti bí ẹ̀jẹ̀ wo ni, torí nǹkan téèyàn bá gbọ̀n dànù títí títí tí ò bá gbọ̀n, tí wèrè pé ń wèrè, asínwín pé lásínwín, èèyàn gidi pé ní wèrè, èèyàn gidi pé lásínwín, tó ń pè ní wèrè ní wèrè ní, torí burúkú dẹ̀ ní pé wèrè lòun, kì í ṣẹjú ẹ̀. Ẹ̀jẹ̀ ni, inú ẹ̀jẹ̀ ló wà. Ṣùgbọ́n tó o bá ní pé ò ní gbọ́ lẹ́rọ̀, wá gbọ́ lélẹ̀. Ìwọ ọmọ àlè, ọmọ òṣì, ọmọ burúkú, ọmọ akúmàmójúdi, ẹlẹ́jẹ̀ wèrè, ẹlẹ́jẹ̀ wèrè láwùjẹ, ẹlẹ́jẹ̀ wèrè lọ́pọlọ. Ṣe fẹ́ gbọ́ nìsín? Ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìyá ọmọ tán bá ṣọ́ra, ó lè fòógùn sáyé ọmọ. Wọn ẹ̀kọ́ kí ọkọ̀ kíyèsí ní ánsà tó wà ń bẹ̀. Kíyèsí nǹkan tí ìyá ẹ bá ti ṣe tí wọ́n lè fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ, tètè gba ọ̀dọ̀ Ọlọ́run lọ, gba ọ̀dọ̀ ẹlẹ́dàá ẹ lọ, kó ètè lọ yọra ẹ kúrò nínú ẹ̀. Ká ní pé Ṣọlá pé gba ọ̀nà ìyè ni, ṣèbí kò bàbá ṣorí burúkú tó ṣe lé ní báyìí. Ká ní pé Ṣọlá pé gba ọ̀nà tó dáa ní, ṣèbórí burúkú tó ń ràn mọ́ báyìí kò ní ràn mọ́ délẹ̀. Ṣùgbọ́n torí pé Ṣọlá pé ògbọ̀nà tó dáa, òun tiẹ̀ tún wá hàdì mọ́. Ṣọlá pé tún hàdì mọ́ orí burúkú tó bá òun fúnra rẹ̀, òun tún hàdì mọ́ ogun títí ẹ̀, òun ló jẹ́ kó dìdàkudà sórí social media tó fi ń ṣe ẹrú ẹgbẹ́. Ó ṣe ẹrú Ìyábọ̀ Òjó ni, kì í ṣẹjú ẹ̀. Ẹ fi sílẹ̀, ogun ẹ̀jẹ̀ ni. Ibi ẹ̀jẹ̀ lógun yẹn gbà wọlé sóhun lára, kì í ṣẹjọ́ títí ẹ̀. Ṣùgbọ́n tó bá ní pé ẹ̀jẹ̀ wèrè wà nù ayé ẹ̀, àwọn kan wà tó máa fi èpè design ní ayé ẹ̀, tépè yẹn ò dẹ̀ ní bọ́ nínú ẹ̀ for life. Ìwọ máa lè tí Lizzy bá pa irọ́ mọ́ yín, ẹ bá mi kí ọba boss lady bóò ni ṣé wàá ókè bí tẹ wà. Àwọn aṣèrè kan lórí ìwà ìbàdí ìsìtọ́ ní pé ẹ pẹ́pẹ́ sí o. As a speaker for Dorcas, you don't have the right to talk about Ìyábọ̀ Òjó. Mo àbó lórí burúkú ní ẹgbàá olóṣì yín, ìgbà olórí burúkú yín ní tí boss lady kọ́ bí síta pòun ní speaker lórí social media. Ẹ̀yin olófo, ẹ̀yin wèrè, ẹ̀yin ẹlẹ́jẹ̀ wèrè, gbogbo yín báyìí tẹ́ wà pẹ̀lú Ṣọlá pé ẹ̀yin ẹlẹ́jẹ̀ wèrè ni yín. Kì í ṣẹjọ́ gbogbo yín, ibi ẹ̀jẹ̀ lógún gbà wọlé sí yín lára ni. Kì í ṣẹjọ́ yín, ibi ẹ̀jẹ̀ ni wọ́n ti náwó gan yín. Bí ẹ̀jẹ̀ orí burúkú ṣe ta sí Ṣọlá pé lára, tó wà nínú ìṣẹ̀lẹ̀, tó wà nínú ayé ẹ̀, tó ń bá rìnrìn àjò ẹ̀mí, ó tún bá rìnrìn àjò ara. Ṣe rò pé lásán ló lè pariwo Ìyábọ̀ Òjó dọ̀là ni? Kò ń ṣe ẹjọ́ ẹ̀. Àtàmọ́ mátàmọ́ Ìyábọ̀ yìí ló máa pa. Olóṣì tó lára òun ò yá, tó ní pé òun ti fẹ́ kú, pé sickness gbé òun dè, olórí burúkú ẹ̀, torí ẹ̀ lòun ṣe lọ sí court. Á ṣí èrè ara ẹ̀, ó ti jáde nírọ̀lẹ́ yìí, tó ń ṣòṣì, tó ń ṣorí burúkú lórí social media. Ọmọ jogún wèrè, ọmọ jogún òfo, ọmọ jogún ẹ̀jẹ̀ wèrè, ọmọ jogún ẹ̀jẹ̀ burúkú. Àtẹ̀mí àtẹ̀yìn, ẹ jẹ́ ká fọwọ́ gbá ọyàn wa mú, ká fọwọ́ gbá abẹ́ wa seriously, ká sọ pé àwọn ọmọ mi ò ní jẹ́ ọ̀ ní jogún ẹ̀jẹ̀ burúkú. Ẹ̀jẹ̀ burúkú tó ń rànù ní lineage ìyá mi kò gbọ́dọ̀ affect ìrìn àjò àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ òṣì, ẹ̀jẹ̀ wàhálà, ẹ̀jẹ̀ ìdààmú, ẹ̀jẹ̀ asán, ẹ̀jẹ̀ àṣeèrí, kéèyàn ṣe ṣe ṣe, kéèyàn má ní àkójọ láyé, ẹ̀jẹ̀ burúkú gbà ni. Tó bá wà nínú ayé ìyá mi, ayé bàbá mi, tó wà nínú ìran mi, kò gbọ́dọ̀ ran àwọn ọmọ mi, kò dẹ̀ ní ràn mí. Mo bọ́ nínú ẹ̀jẹ̀ wèrè, ẹ̀jẹ̀ òṣì. Ṣọlá pé ò ní bọ́m̀bẹ̀ o ẹ̀ló. Ah, ṣùgbọ́n tí èèyàn bá jí abiyamọ, ara abiyamọ máa ta èèyàn. Florida ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ pín nínú ẹ̀jẹ̀ wèrè yìí, ẹ̀jẹ̀ òṣì, ẹ̀jẹ̀ wèrè, ẹ̀jẹ̀ àdánù tó ń bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Florida ò tún gbọ́dọ̀ bẹ́ẹ̀ pín nínú ẹ̀. Èèyàn gbọ́dọ̀ gbàdúrà kí Florida bẹ́ẹ̀ pín nínú ẹ̀. Tó.
Torí tó wọ́n máa fi di period ọmọ yẹn, wọ́n á máa dági lọ lùyàn ní orí social media. Ẹni ẹ̀ máa wà ní life báyìí, wọ́n máa já wọnú ṣọ́, wọ́n á nà bí wèrè. Ó máa ti yàtọ̀ gan time yẹn. Àdẹ̀ ní fẹ́ kọ́mọ yẹn náà kó fi ogun wèrè, ẹ̀jẹ̀ wèrè tó wà ní ayé ẹ, kó fi affect ìrìn àjò ọmọ yẹn. Ìwọ lòṣì akúmàmójú di ọmọ àlè burúkú yìí. Wọ́n dẹ̀ ń pè ẹ́ lólórí burúkú, olórí burúkú ẹ̀ ń gbẹmọ ẹranjó. Wọ́n pè ẹ́ láṣìírí, òun pè ẹ́ náà ní wèrè. Tó wá máa sunkún wèrè jáde ní ìsìlẹ̀, jẹ́ kí màkà ní Ìyábọ̀ lè ṣe fún mi, jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Nígbà tí Fọlá, ẹ jẹ́ sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Nígbà tí Fọlá ṣe kinní kan, ìgbà yẹn ní Mr Lawali wèrè, ìgbà yẹn ní Mr Lawali wá ń bọ̀, àwa kọ́ la lọ́mọ létà, àwa la tún lọ́mọ. Oníkẹ̀jẹ̀ wèrè ni, ẹ̀jẹ̀ òsínwín, ẹ̀jẹ̀ òsínwín.
Má pàtẹ́wọ́, àdúrà ni ó máa.
Àdúrà ni kò gbà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àdúrà ni kẹ́ gbà.
Abájọ tí Ezekiel 16:44 fi wípé.
Ẹ máa gbọ́ o.
Kíyèsí.
Kíyèsí, olúkúlùkù ẹni tí ń pòwe ni yóò pòwe ìmú ẹ wípé bí ìyá ti rí, bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ obìnrin. Èmi kọ́ mo sọ, Bíbélì ló sọ o. Ó ní bí ìyá ti rí, bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ obìnrin. Tẹ́ ẹ bá rí àwọn ọmọ tó jẹ́ pé they keep their cool níta, àwọn ọmọbìnrin ni o. Ẹ lè rọmọ mi tó yẹ pé ó lè má dress decent, kó jẹ́ pé nǹkan tó wà ní ọpọlọ ẹ̀, nǹkan tó make sense ni. Ẹ lè rọmọ mi kó dress decent, kó rí èdè kú bí Adébímpé yẹn. Ẹ máa notice pé Adébímpé ìgbà mi àwọṣọ, àbò ọyàn, àbò ìdí, ṣùgbọ́n orí ẹ̀ kú. Kò ń ṣe pẹ́jọ́ ẹ̀ ni, ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ àwọn Anjorin family ni, ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni. Ó ní olúkúlùkù tí ń pòwe ni yóò pòwe ìmọ̀ wípé bí ìyá ti rí, bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ obìnrin. Ìwọ ló ṣe ọmọ àlè, ọmọ burúkú, ọmọ jogún òṣì tínú ẹ̀dẹ̀ ń dùn. Ó jogún orí burúkú, òun fòṣì ṣayọ̀ lórí social media láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ọ̀sìnwín. Ìwọ tó jẹ́ pé wọ́n á rò pọ́jà ló ń táwọn onímọ̀ pé òun gbà lọ́wọ́ lágbájá, òun gbà lọ́wọ́ tàmẹ̀dù, òun bá wọn tún ta ni, òun bá wọn tún ta ni. Ṣé in the history of àwọn tó ń ta aṣọ ní ilé ayé mi rẹ ni tó to ọjà bó lórí burúkú ọmọ àlẹ́ ṣe ń to ọjà? Kéèyàn gbé bọ́ọ̀sì kalẹ̀ báyìí àti páálí, kò dẹ̀ sá aṣọ lé lórí, bí ìgbà pé ẹ̀ṣẹ̀ fọ aṣọ yẹn tán, bí ìgbà pé ẹfín lọ́ fi ń dà sáwọn aṣọ yẹn lára. Ẹ wá sá. Tó bá tún fẹ́ ṣe fídíò náà báyìí, fídíò àwọn gbájú ẹ̀ ló máa ń ṣe fídíò. Ó ti good bàjẹ́, àfi bí ẹni pé ó ti ṣiṣẹ́ níbi tó ti máa ń yí owó rí. Ó mọ fídíò wèrè ṣe, wọ́n máa zoom ẹ̀, wọ́n máa pàdé, wọ́n máa zoom ẹ̀, wọ́n máa pàdé báyìí ni. Wọ́n máa sá kí ọkọ̀ wọ aṣọ free mi rírú ẹ̀ rí. Kí wọ́n fẹ́ ra aṣọ nínú báyìí, kí wọ́n dẹ̀ máa wò free. Wọ́n máa gbé kámẹ́rà yẹn báyìí, máa ṣí lọ́ba, máa ṣí lọ́ba, máa ṣí lọ́ba. Ẹ̀ẹ́kọ́ wà kọ́ ṣáná sí ní ó ti ṣá. Olórí burúkú ti ṣá, ó ti ṣá stone sáṣọ lọ bí wèrè. Olòṣì, ọmọ jogún wèrè, ọmọ jogún òfo. Ṣùgbọ́n kan tí wọ́n sọ yìí báyìí, wọ́n ní pé bí ìyá ti rí bẹ́ẹ̀ ni. Kò ń ṣe pé kí ni èmi kọ́ mo sọ, bá mi ẹ káàbọ̀ mà. Èmi kọ́ mo sọ, wòlíì ló sọ, wòlíì ló sọ, wòlíì ló sọ. Ọmọ jogún wèrè, ọmọ jogún ẹ̀jẹ̀ wèrè. Ẹ máa gbọ́.
Mìíràn ló gbé fún. Tó bá ń bẹ nínú gbọ̀ngàn yìí o, ẹ sọ fún pé kó sáré jáde. Ìyá gbọ́, ìyẹn ń yọ mí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú, ó jáde, ó kúnlẹ̀, ọmọ ẹ̀fọn ọmọ sẹ́yìn. Òun náà jáde, òun náà kúnlẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run wá béèrè lọ́wọ́ ìyá. Pẹ́ṣẹ́ lóòótọ́ ló gbóyún ọmọ rẹ fún bàbá mìíràn lọ́jọ́ yẹn? Ó ní lóòótọ́ ni, ọmọ tí mo bí nígbà yẹn, òun ló ti dàgbà yìí tó ti ń ṣòwò ọmọ bíbí. Ìránṣẹ́ Ọlọ́run wá sọ fún ọmọ pé ìwọ dìde, ìyá rẹ la bá lọ́rọ̀. Ọmọ bẹ̀rẹ̀ sí sunkún. Ó ní kì í ṣe torí ìyá mi ni mo ṣe kúnlẹ̀. Ẹ wo mi ṣe ẹ lọ́mọ tí mo pọ̀n sẹ́yìn yìí o, bàbá mìíràn ni mo gbé fún ẹ̀jẹ̀.
Oníṣẹ́ ọmọ tí mo pọ̀n sẹ́yìn yìí o, bàbá mi ràn ni mo gbé fún. Story ẹnìkan lọ́sàn yẹn o. Ìyá wọ́n wà nínú ibi tí wọ́n ti ń ṣe prayer. Wòlíì wá prophesy pé ó ní ìyá kan tó wà níbí báyìí, ó lóyún fún A, ó gbé fún B. Tó bá wà níbí báyìí, tètè jáde o. Ìyá jáde, ọmọ náà jáde. Ìyá wá ní à oyún tóun ní nígbà yẹn, ọmọ tóun fi bí lélẹ́, òun náà ti dàgbà. Ọmọ máa dá ọmọ ní kì í ṣe torí ìyá mi ni mo ṣe jáde. Ṣẹ́rẹ́ ọmọ tóun náà pọ̀n sẹ́yìn yìí, bàbá mìíràn lòun gbé fún. Ẹ̀jẹ̀ tí ń bẹ́ lára ìyá ọmọ nígbà tọmọ gan náà ò ṣọ́ra, ó ti dogun sáyé ọmọ. Nígbà tí Ṣọlá pé ya olè ọ̀lẹ wọ bí àwọn bílíkì tó tún wá fi ẹ̀jẹ̀ wèrè kún ṣẹ́rí pé lórí burúkú ọmọ ni. Báwo lórí burúkú eléyìí ṣe máa wá jáde tèmi, èmi èèyàn tí mo gbádùn, màá wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọ̀sìnwín yìí, màá wá sọ pọ́rọ̀ ni wèrè yìí sọ? She is the only woman on this social media tó ní monopoly láti bully anybody. She has the right. Mi ríru Ọlọ́run rí. I don't know who gave her the power of Anthony to be bullying people on social media. Ó máa bully ìyá, á bully ọmọ, á bully ọmọ ọmọ, á tún bully òkú. Nobody tó dẹ̀ rí gbé. Ẹ wá ní pé kéèyàn má ṣépè fún, kéèyàn má wá títí ẹ fún. Ó lọ ṣe àtúnjáde with full chest. Á tún máa sọ pé ṣe rówó ṣe oògùn tóun. Olórí burúkú yìí dẹ̀ jókòó sílé ẹ̀, ó jókòó sínú one room apartment tó lórí burúkú ẹ̀ ń gbé. Á dẹ̀ máa bully ìyá, á bully ọmọ, á bully ọkọ, á bully ọmọ ọmọ, á tún bully òkú ọ̀run. Ẹ wá ní pé kéèyàn má wá títí ẹ̀ fún níbi tí kò ní dáa fún. So she's the only one that has that power to do it. But and she can even call after she bullies, she will still call you guys to pick somebody up illegally and you will stand up. Ẹ wá kó ẹpọn yín méjèèjì, ẹ róòlù ẹ sínú ṣòkòtò wèrè kan. Ẹ wá máa lọ máa gbé àwọn kan tí kò yẹ kẹ́ gbé. Ta ni ẹ bá ọkọ yẹgi fún tí ò bá ń ṣọmọ òṣì tó jogún ẹ̀jẹ̀ wèrè lára ìyá èyí?
Lẹ̀ bá kẹ́kọ̀ọ́ yẹgi fún lórí social media yìí. Èmi sọ, mo ní jọkọ̀jọkọ̀, ó sì máa ṣe, ó máa bully ẹnìkan tí ò lè manage ẹ̀. Ọbẹ̀ lẹ́ni ẹ̀ máa yọ lọ bá níbikíbi tó bá wà, ó máa service ẹ̀ ní, ó máa gún yamayama ní ẹgbẹ́ gbó lọ́ti máa bá òkú ẹ̀. Ẹni yẹn gan lè pa kó tún para ẹ̀ because ọmọ àlè lọmọ ilé, ọmọ òṣì lélẹ́yìn náà, ọmọ burúkú lélẹ́yìn náà, stupid woman lélẹ́yìn náà, akú má mojú di. Wọ́n pè ń wèrè Ìdúmọ̀tà, wọ́n pè lólè Ìdúmọ̀tà, olórí burúkú tún gbọ́mọ ẹran jó. Ẹ̀yin abiyamọ tẹ́ wá ń bí, ẹ fọwọ́ gbá ọyàn yín mú.
Má pàtẹ́wọ́.
Ọmọ mi ò ní jogún orí burúkú, ò ní jogún òṣì, ò ní jogún ìdààmú láyé.
Abájọ
Wọn ò ní fi mí bú ẹ bá ṣe fọ bá ṣe ń fi Adébímpé bú Ṣọlá pé lẹ́nìí.
Olúkúlùkù ẹni tí ń pòwe ni yóò pòwe sí ọ wípé bí ìyá ti rí bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ obìnrin.
Ṣé ń gbọ́?
Kí ló dé tí Dáfídì
Fi ń pariwo gbà mí lọ́wọ́ ẹ̀bí ẹ̀jẹ̀.
Nínú Bíbélì ni mo ti kà Psalm 51, Dáfídì ń pariwo.
Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹ̀bí ẹ̀jẹ̀.
Torí Dáfídì ò jẹ̀bi ẹbí nígbà tá ló jẹ̀bi ẹ̀jẹ̀.
Ẹ má gbọ́ o.
Bàbá Eliabu kò jẹ̀bi ẹ̀jẹ̀. Ta ló jẹ́ Jésè? Jésè ní bàbá Dáfídì. Bí Dáfídì ṣe jẹ́ bàbá sí Absalomu. Bí Jésè ò ṣe jẹ̀bi, bẹ́ẹ̀ ni Óbédì kò jẹ̀bi ẹ̀jẹ̀. Ta ló tún jẹ́ Óbédì? Óbédì ní bàbá Jésè. Tí Jésè jẹ́ bàbá Dáfídì. Bí Óbédì ò ṣe jẹ̀bi, bẹ́ẹ̀ ni Búàsì náà ò jẹ̀bi ẹ̀jẹ̀. Ta tún ní jẹ́ Búàsì? Búàsì ní bàbá Óbédì. Tí Óbédì jẹ́ bàbá Jésè. Tí Jésè jẹ́ bàbá Dáfídì. Ṣùgbọ́n bí gbogbo wọn ò ṣe jẹ̀bi, ẹ̀jẹ̀ kan pariwo fún ẹ̀san lórí Dáfídì. Dáfídì wá ń pariwo wípé,
Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹ̀bí ẹ̀jẹ̀.
Mo ní ta ló jẹ̀bi ẹ̀jẹ̀? Ṣebí Rúùtù tí gbogbo yín pè ní Rúùtù agbọ́kọ̀kú, òun ló jẹ̀bi ẹ̀jẹ̀. Tọ́rọ́ òun ló wá láti ìdílé Moabu. Ìdílé Moabu, ìdílé tá a ti kẹ́kọ̀ọ́ fún ní Genesis 19.
Verse 33. Ṣẹ́yìn abiyamọ sì wà ń bíbà abẹ́ ti sùn? Ṣẹ́yìn abiyamọ sì wà lórí ìkànnì ìyá abẹ́ ti sùn? Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ń gbọ́, torí mi ò ní speaker ń bíbà, mi ì lè connect ẹ̀ mọ́ speaker. Ṣé ẹ ń gbọ́ orin tí mò ń play? Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀, ẹ fún mi, ẹ kọ̀ dá mi lóhùn. Yes méjì ti tó, màá lè mọ̀ pé àwọn èèyàn ń gbọ́. Olóṣì, ẹlẹ́jẹ̀ wèrè láwùjẹ. Ó rí pé èèyàn kan lọ, ẹ wo ibi tó sí Ìyábọ̀ Òjó sí àwọn tó sí, ẹ wo ibi tí àwọn Ìyábọ̀ Òjó tí wọ́n sin ìyá wọn sí, ẹ wo ibi tí wọ́n sin ìyá wọn sí, ẹ wo ibi tí wọ́n sin ìyá wọn sí, ẹ wo bí wọ́n ṣe fún ìyá yẹn ní befitting place to sleep. Ṣọlá pé ẹlẹ́jẹ̀ wèrè láwùjẹ, jọ gbé olórí ìyá ẹ̀ jáde. Ọmọ àlè tí wọ́n tún kan pósí 7,000 àbí 16,000 fún tó ló ṣì àṣìírí, ẹlẹ́jẹ̀ wèrè láwùjẹ tí kò rí o rí 5K, ọ̀nà òṣì ń jẹ wọ́n ₦5,000. Ẹlẹ́jẹ̀ òfò, olóṣì, páànù wèrè tó wà létí ẹ̀ yóò ti ń wọ̀ láti 1910.
Àwọn ọmọ Lọ́ọ̀tì tí wọ́n fún bàbá àwọn Lọ́ọ̀tì bí ìlèmú, tí wọ́n bá bàbá àwọn lájọṣepọ̀, ọmọ tí wọ́n bí fún bàbá àwọn lọ́jọ́ yẹn, òun ni wọ́n pè ní Moabu. Ìdílé Moabu ní Rúùtù tí jáde. Rúùtù láṣúlógó fún Búàsì.
Bóásì ló bí Óbédì, Óbédì bí Jésè, Jésè bí Dáfídì.
Ẹ̀jẹ̀ tí ń bẹ
Lára Rúùtù ọ náà ló fò ogun sáyé Dáfídì ọmọ ọmọ ọmọ.
Ẹ̀jẹ̀ tí ń bẹ lára bàbá ọmọ tó bá ṣọ́ra, ó lè fòògùn sáyé.
Ẹ wo ẹ̀yin abiyamọ, bí Lizzy ṣe ń ṣẹ̀sìn awọ́rò lẹ́ni, tó ń ṣẹ̀sìn orí burúkú, tó ń ṣẹ̀sìn ọ̀fọ̀, tó di wèrè sórí social media, both online and on ground, kò wá sí anybody, hello, kò sí anybody tí kò rí pé olórí burúkú ayé àti ti ọ̀run lọ́mọ òṣì tí wọ́n pè ń Ṣọlá pé yìí. Kò wá sí anybody tí ó mọ̀ pé ó jogun wèrè. Kò sí anybody tí ó mọ̀ pé ó ti ní brain touch. Kò sí anybody tí ó mọ̀ pé ó wà depressed. Kò sí anybody tí ó mọ̀ pé kò sí táńṣó lọ́wọ́ màmá. Hello, Lizzy, Lizzy tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Mi ìparọ́ o, eléyìí ò ṣe pé kíní o. Ẹ bá ní kí Lizzy bínú ní ìsìn sìn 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 ní ìsìn tí mo dúró yìí, ní ìsìn tí mo dúró, jẹ́ pé hairdresser Ọlọ́run à ń bẹ lọ́run ní mí báyìí. Hello, tó jẹ́ pé hairdresser à ń bẹ lọ́run ní mí báyìí báyìí báyìí, tẹ bá ní kí Lizzy bínú fa 100K yọ, kò lè rí. Kó bínú ni o, bí tiẹ̀ lè kọ́ ẹ. Bí Lizzy ṣe ṣí èrè ẹni kó bínú yọ 100,000 jáde nínú account. Olóṣì ẹ, ẹrú Ìyábọ̀ Òjó, asunkún láàárọ̀ Ìyábọ̀, asunkún lọ́sàn Ìyábọ̀, asunkún lálẹ́ Ìyábọ̀. Olóṣì, oníwèrè láwùjẹ. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára Rúùtù abọ́kọ̀kú náà ló fòogun sáyé Dáfídì ọmọ ọmọọmọ. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára bàbá ọmọ tọ̀hún bá ṣọ́ra, ó lè fòogun sáyé ọmọ. Ẹ̀jẹ̀ tó wà lára bàbá Ṣọlá pé tó dó ìyá ìlàdó frí lẹ́yìn bọ́ọ̀sì níbi tí ìyá ẹ̀ ti ń ta àmàlà, ẹ̀jẹ̀ yẹn ló ràn sínú ayé wèrè. Ẹ rí i pé àwọn iṣẹ́ wèrè ló wà nínú ayé ẹ̀. Iṣẹ́ bíi ẹgán bọ́ọ̀sì, ẹgbẹ́bọn, ẹ̀yìnbọn, ẹ̀fọ́gò, ẹ̀túgò, ẹ̀mọ ẹ̀wọ̀n, àwọn iṣẹ́ wèrè yẹn, iṣẹ́ burúkú, àwọn iṣẹ́ òṣì, iṣẹ́ lánilọ́nilọ́wọ́ gbà, iṣẹ́ olè, iṣẹ́ ẹ̀wọ̀n, iṣẹ́ fast fast, àwọn iṣẹ́ yẹn ló wà nínú ayé ẹ̀. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára bàbá Lizzy náà ló fòogun sáyé Lizzy ọmọ wọn. Ogun ni ibi ẹ̀jẹ̀ ló gbà wọlé sọmọ yìí lára. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ wá ń bí, ẹ ká ọwọ́ yín sí ọyàn yín méjèèjì.
Ẹ̀jẹ̀ tí ń bẹ lára mi ò gbọ́dọ̀ fa ìdíwọ́ ìdènà fún àwọn ọmọ mi láti dìde láyé. Ẹ̀jẹ̀ tó wà lára ìyá mi tàbí nínú lineage wa kò gbọ́dọ̀ fa ìdíwọ́ ìdènà, kò gbọ́dọ̀ fa ẹ̀sín sínú ayé àwọn ọmọ mi. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ wọnú ẹ̀sín, wọn gbọ́dọ̀ pàdé anybody. Àwọn ọmọ mi, ìṣẹ̀dá mi ò ní gbà káwọn ọmọ mi pàdé anybody tó wá láti lineage Lizzy tàbí lineage Adébímpé tàbí lineage Olúṣọlá Yusuf. Lórúkọ Jésù, tó bá yẹ pé wọ́n ti kọ́, mo tún kọ́ lẹ́nìí lórúkọ tó bá ti ọmọ tí ẹ̀mí mímọ́, mo tún kọ́, mo parẹ́. Gbogbo ọ̀nà táwọn ọmọ mi ò fi ní pàdé ẹ̀jẹ̀ burúkú nílé ayé, tí wọn ò fi ní wọnú ogun bí Lizzy ṣe wọnú ogun yìí, bí Ṣọlá pé ṣe kó sínú ogun burúkú yìí, gbogbo ọ̀nà táwọn ọmọ mi ò fi ní wọnú ẹ̀jẹ̀ burúkú tí ogun burúkú máa fi wọnú ìdílé wọn tàbí wọnú lineage wọn látòrí tèmi lọ, gbogbo ọ̀nà yẹn pátápátá mo dí. Gẹ́gẹ́ bí abiyamọ, mo sọ̀rọ̀ bí ẹni tó ti bí ọmọ, mo fọwọ́ gbá ọyàn mi, mo sọ̀rọ̀ sí àsọtẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ mi. Toró lórí burúkú ni ìyá tó bí ẹ lọ́mọ. Tí ò bá ṣe pé lórí burúkú ni ìyá ẹ ni, á ti ṣiṣẹ́ abiyamọ fún ẹ. Ìgbà tó ní kí ìyá ẹ wá ṣiṣẹ́ abiyamọ, olóṣè ń yọ̀dí sẹ́gbẹ̀ẹ́ mọ́tò ni. Ìgbà tó ní kí ìyá ẹ ṣiṣẹ́ abiyamọ, ó lò sí ìyá ẹ, wọ́n ń do lẹ́yìn mọ́tò ni. Olóṣì àwa jáde, ìyá mi sọ pé ọ̀pọ̀lọpọ̀ pé ìyá mi olóṣì. Ìwọ gán mọ̀ pé ò rí ìyá tó ẹ, ìwọ gán mọ̀ pé ò ní ìyá tó lè sọ̀rọ̀ fún ẹ. Ìyá ẹ máa ń wo pósítà kiri ni. Ọmọ mi ni o, ẹ bá ń pè o, ọmọ mi ni o. Ibo ni ìyá ẹ ti ráyè tó máa fi tó ẹ? Ìyá alámàlà, àjàkáyé number one. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ máa ní time láti tọ́yàn, láti tọ́mọ? Àjàkáyé number one, ṣé ó máa ní time láti tọ́ ọmọ? Nígbà tó tún máa wá pàdé ìyá mi tó fẹnu bí ẹ, òun náà tún wá já ọ̀sìnwín olóbò olóbò táǹkà sùn. Àdòfin ni bàbá látilẹ̀ dóbò dómi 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 kó mọmi ni, dómi kó tayín, dómi kí n fún ẹ lómi òbò, dómi dómi kò dómi ṣá. Nígbà tó lọ́run tún máa fún ẹ ní ìyá mi lórí social media, ojú olóṣì ọlọ́pọlọ lílọ kejì yẹn náà, cyberbullyist kejì náà lọ́run tún fún ẹ. Aṣíèrè tọpọlọ tìyẹn náà ti dàrú. Inú oko lọ ṣe sí yẹn fún, inú oko ni. Tó bá ti wo nǹkan tó wà ní ṣòkòtò bá ara yẹn náà ní balẹ̀ mọ́, á máa gbọ̀n ni. Ẹnìkan bí ìlọ́mi lẹ́ẹ̀kan yẹn pé kí ni title ẹ jẹ́ ní ẹ̀kọ́ lẹ́ẹ̀kọ́ type ẹ̀ sórí social, orí YouTube, ẹ̀kọ́ type ẹ̀ Tèmítọ́pẹ́ Jésù lẹ́ni tó kọ́. Ẹ̀jẹ̀ ni ó ti bí ẹ̀jẹ̀ gbá, ó ti bí ẹ̀jẹ̀ wọlé sí lára ni. Aláwọ̀ òkú ẹ̀dá, ẹrú ẹrú Ìyábọ̀ Òjó, olófo ọmọ.
Sáré gbàdúrà ilé kan. Ẹni sùúrù. Mo lọ mínísítà ní Ìṣàgá Olómù last year.
Olófo oníbàjẹ́ ọmọ tí ò rẹ ní bí, ọmọ tí ẹnìkankan ò bí ṣolórí ẹ bàjẹ́ ni, onírọ̀ ayé, onírọ̀ òfò, ọmọ òṣì. Wọ́n tó bá wọlé sí ẹ lára tó rí ẹ máa pé ṣolórí ẹ bàjẹ́ ni. Oníbàjẹ́ ọmọ olòṣì, ọmọ tí ò rẹ ní bí, tí ò rẹ ní kọ́, tí ò rẹ ní tọ́ ẹ. Ògbẹ́kọ́lé, ògbẹ́kọ̀dé, ògbẹ́kọ́lé, ògbà ẹ̀kọ́ tó dé, kò sí ẹ̀kọ́ kankan nínú ayé. Níbo ìwọ lẹ́kọ̀ọ́, ìwọ lẹ́kọ̀ọ́, wọ́n máa bá ewì lọ́sàn-án láàárọ̀, lọ́sàn-án lóru. Olóṣì ẹ̀wà tún máa pariwo. Ibi tó lórí burúkú ẹ tún ṣi èrè dé, ibi tí wọ́n mọ àlè yìí tó ní ẹ̀kọ́ kankan dé, ò ní ẹ̀kọ́ kankan lábẹ́ bó ti wù kó rí. Ọmọ òṣì, ibi tẹ́kọ̀ọ́ bá tẹ́kọ̀ọ́ jìnnà sí ẹ dé, níbi tí ẹ̀kọ́ tó lẹ́kọ̀ọ́ lé tó lẹ́kọ̀ọ́ òde dé, wàá tún gbé òkú àwọn ènìyàn, wàá tún gbé wá sórí social media, wàá tún ṣẹ́ ìpè fún òkú olókù. Ọmọ jogún òṣì, ọmọ jogún ìyà. Wàá lá inú ẹ, ìwọ tó lé tó rò pé lẹ́kọ̀ọ́ nìyẹn o. Wàá lá inú ẹ tó wá tún wá bẹ́ẹ̀, kí ló ṣe ẹ? Ẹ̀yìn kí ló dé kékeré? Wàá tún wá rí ẹ mẹ́kọ́ lẹ́yìn fún mi ní wọ́n ti di bẹ́ẹ̀ fún mi ní wọ́n ti fẹ́ pa aláàjì, aláàjì fẹ́ kú nígbà ìkọ́ aláàjì. Kí aláàjì ṣe láyé tó ti kú dànù? Kí ni aláàjì olórí burúkú tó ń sọ yẹn? Kí ló ṣe ilé ayé tí ò ti gbé ògùn jẹ kó kú dànù? Kí ló ṣe ilé ayé? Kí ló lórí burúkú ẹ̀ ń ṣe ní ilé ayé tí ò ti lọ kú dànù? Kí ló ló fọ ẹ̀ ń ṣe ilé ayé tí ò ti kú dànù? Aláàjì ni o, mo ti fẹ́ bá wọn bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọbẹ̀ yọ bẹ́ẹ̀ ọbẹ̀ yọ bẹ́ẹ̀ ènìyàn ọbẹ̀ yọ bẹ́ẹ̀. A máa sọ̀rọ̀ wòrowòrowòrowòrowòrò yìí ni ẹlẹ́tanú alábòsí, ọmọ òṣì, ọmọkọ́mọ, ọmọ tí wọ́n bí, ọmọ tẹ́jẹ̀ wèrè wà lára ẹ̀, ọmọ tẹ́jẹ̀ ẹ̀jẹ̀kẹ́jẹ̀ wà nù ayé ẹ̀, ọ̀sìnwín ọmọ, ọmọ òṣì, àparọ́mọyàn báyìí. Ẹ̀rí ẹ̀ máa wọlé pé ṣé èmi dẹ̀ ni mo ṣàdúró ilé. Kí Lizzy máa sọ fún wọn ní, kó máa sọ fún wọn ní kóòtù pé òun o, òun o, alá òun o, òun lùsì oyún ìbejì. Ṣẹ́rí pé ló ṣì lọ́mọ ilé òun lùsì, kò yé lùsì oyún. Tó bá ti ṣorí burúkú tán báyìí, oyún ló máa parọ́ mọ́. Olófo, the only woman, the only celebrity, ex-celebrity tó jẹ́ pé she has the monopoly to bully anybody on social media. Aṣèré ọmọ àlè. Ó ti mọ̀ pé last one yìí pé wọ́n máa padà gbé òun ni, wọ́n máa da ìsílẹ̀ àkọ́dé kọ́dé kọ́ máa da ẹjọ́ yẹn nù tàbí kó wọ́n padà wá gbé òun tó rántí mọ̀ pé onírọ̀ ayé lòun. Olórí burúkú wa, ó wá parọ́ wèrè. Tí nǹkan kan bá ṣe Alábìkẹ́, tí nǹkan kan bá ṣe, tá a bá gbọ́rọ̀ Alábìkẹ́, wo wàá ó máa rugi oyin ni.
Tí ẹ máa ta, ó máa yán ẹwà gbẹ. Ẹlẹ́jẹ̀ wèrè láwùjẹ máa yán ẹwà gbẹ, wà gbẹ tẹ́kítẹ́kí báyìí ni bí ọ̀nì tó fi mu gàrí. Olófo kí lè jáde kó máa parọ́, máa parọ́ wèrè, sọ pé ẹ Alábìkẹ́ o, ó ń ṣiṣẹ́ fún Ìyábọ̀ Òjó, ó ń ṣiṣẹ́ fún Gistlover. Can you imagine? Ó ń ṣiṣẹ́ fún Gistlover, ó ń ṣiṣẹ́ fún Ìyábọ̀, ó ń ṣiṣẹ́ fún Amẹ̀bọ̀ gist. Olófo, ọmọ tó yẹ kó ti yẹgi fún, ọmọ tó yẹ kí wọ́n wá kán wá okùn gidi kan fi so pa lọ́rùn. Ẹni tó bá dé ìyá mi tó dọ̀ mí pé ìmàdé ní ìdán ni àyájọ́ ò bá ti kú, kí lára àjí lórí burúkú ń ṣe ní ayé tí ò ti kú? Kí ló ń ṣe ní ayé tí ò ti kú? Ṣọmọ ló rán lọ ní school ni? Ṣé ìyàwó ló ń bọ́ ni? Ẹ alájẹ alátawo ló ń sọ pé ó yẹ kí wọ́n ti fẹ́ pa wọ́n gbé ọmọ mi ṣépè. Ìyábọ̀ Òjó ní ó tún pé kinní kan, ó lọ comment. Olóṣì ẹni oníwèrè láwùjẹ. Tó bá lóòní gbádùn èmi gùn ní jẹ́ òwà òkè. Ó kọ́ jẹ́ pé èèyàn máa wọ tàbí ọmọ ẹ lára ni. Olórí burúkú ẹ jáde lé ní báyìí, ó dàbí ẹni tó gun ayé ti pàtì, ó dàbí ẹni tí wọ́n ti fún lábẹ́rẹ́ tó ti gba abẹ́rẹ́ bí ọjọ́ 2, ó dàbí ẹni tó yẹ pé wọ́n ti ṣépè ayé fún, ìdí ayé ti dì ẹ́. Ó jáde báyìí lé ní báyìí, olórí burúkú ẹ ti sunkún, bóyá ìwà àti láti ẹ ti jọ lura yín, ẹ ti jọ lura yín bí bàrà. Ọmọ òṣì, ọmọ téèyàn kan òbí, ọmọ tó jogún orí burúkú, tó jogún òṣì, tó jogún ìyà. Ẹ̀yin olórí burúkú wà lọ́wọ́, mo sọ fún yín láàárọ̀, èmi ti sọ fún yín láàárọ̀, èmi ò gbọ́ nǹkan kan mọ́ ẹ wáyé o. Mi gbọ́n pa. If you come to my page and you say nonsense, ìbẹ́ pé mo ṣe wẹ̀ fún kọ́nu yín lẹ́ẹ̀kan, ẹ máa rìn lọ ni, ẹ máa rìn dànù. Tí máa wọnú yín, máa jáde lódì kejì. Ẹ ń ṣe èrè. Ìyá yín nìkan lè rò pé lórí burúkú ló ní orí burúkú lórí ni. Ìyá yín nìkan lè rò pé mọ̀rọ̀ sọ. Ìyá yín nìkan lè rò pé kò ní ìyá bí. Ìyá yín nìkan lè rò pé dàgbà sí street. Ìyá yín nìkan lè rò pé orí ẹ̀ ti gbálẹ̀ rí, àbí pé kò sẹ́ni tí ò lè parọ́ mọ́. Ìyá èmi ò ní láti parọ́ mọ́ ìyá yín. Màá gbé ṣépè ni, màá gbé rìn gan ni, màá tọwọ́ bọ̀ ìyá yín lọ́pọlọ torí ẹ̀ máa dàrú back to back pátápátá. Ẹ̀kọ́ bá page mi jẹ́, mi ìwúlẹ̀ monetize ẹ̀ ṣe ní kó lórí burúkú ni yàbí pátápátá. Ẹ̀kọ́ gbé page mi lọ, ó pọ̀ lẹ̀ yẹ̀yẹ̀yẹ̀. Tí n bá gba bí wọlé, mo lè gbà òun wọlé. Ẹ̀yin olófo, olórí burúkú àìdá, ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ọmọ tẹ́ẹ̀rẹ́ ni bí yín, ẹ̀yin ọmọ tó yẹ kí wọ́n ti gbóyin yín fò fence dànù. Tó bá bí kankan nínú ẹ̀yin olórí burúkú tẹ́ pera yín warriors yẹn, tó bá bí kankan nínú yín kọ́ ní pé 9 times 9, ẹ lè má mọ̀ débi tẹ́ máa tó máa béèrè pé ah, in the year next year báyìí, tó bá bí olórí burúkú kan nínú ẹ̀yin olórí burúkú ọmọ òṣì tẹ́ pera yín warriors ní pé year wo ni wọ́n sentence Nnamdi Kanu to life sentence, kò ní sí kankan nínú yín tó máa mọ̀. Ẹ̀yin olórí polo bí àmùkù ọ̀sán tẹ́ ẹ sórí bí orí làtí olórí burúkú tó wà nínú ilé Lizzy.
Bóyá gbogbo àwọn tó sá gba inú ọ̀nà ẹ̀yìn yẹn lọ.
Láti ẹrú bàbá àwọn ẹrú. Ẹ̀yin olóṣì tẹ́ ń sin ìgbà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ̀ kúkú mọ̀ páyé yín wà bí tẹ́ ti ń tọ́ ẹ̀fọ́ lọ́wọ́lọ́wọ́ báyẹn, ń ṣiṣẹ́ ní oko. Ìṣẹ̀dá yín wà bí tẹ́ ti ń bá Lizzy, tẹ́ ti ń bá tú ẹ̀fọ́. Èèyàn á lóun ní 26 tailors. Èèyàn lásán ló wà, èèyàn lásán á ní 26 tailors. Èèyàn tí ò ní ṣọ́ọ̀bù á ní 26 tailors. Ọpọlọ yín ló ń lò. Ìṣẹ̀dá gbogbo yín lẹ̀ ń ṣiṣẹ́ fún gbogbo yín báyẹn ránṣọ ni. Kí téèyàn bá lè boldly jáde pé òun ṣe oògùn, òun máa tẹ́ yín sílẹ̀ báyìí. Ó lóun ìyá mọ́mí, grandma mọ́nímọ̀sì yẹn, ìyá yẹn, mo ṣe wòye àyà àti wà in her 80s or in her 70s, late 70s or 80s. Kí Ṣọlá pé ọmọ òṣì tí ò rẹ ni bí ọmọ tí ẹ̀jẹ̀ wèrè wà nù ayé ẹ̀, kó larúkọ mọ́ ìyá Ṣọlá ẹ̀, ìyá mọ́nímọ̀sì lórí, kó máa pè láyé ní àṣàkà ṣẹ́ni pọ́ ọmọ eléyìí ò lè kú dáadáa, kò lè kú sábẹ́ ibi táṣọ ẹ̀ wà, kò lè kú sí ibi tí aṣọ ẹ̀ wà. Mí ṣúwọ́ pé olórí burúkú yìí máa mọ ibi tó máa kú sí. Ìsìlẹ̀ àkọ́yẹ́ fún wọn ti sọ fún mi kó máa kú jálajàla, pé mọ́tò ló máa lọ pa.
Ṣé tí ohun tó ṣẹlẹ̀?
Torí tó bá jẹ́ pé ó mọ̀ pé òun máa kú níjọ́ kan ni, ó máa ro ọpọlọ orí ẹ̀. Ó mọ̀ yín sọ fún Adébíyí pé ìjọ tó bá ṣe ìwọ àti ẹ̀ mọ́ fún yín 10 years, ẹ má jà. Ó dáa, mo ti gbà ẹ̀ ní jà bí kò sí wàhálà, ẹ̀ ní jà, kò sí problem. But mo fi ń dá ẹ lójú pé Adébíyí pé ìjọ tí Lizzy bá máa jáde fún ẹ, ó máa kí oríkì, á kí ẹ délédélé, á kí ẹ dé last bus stop ìyá ẹ. Ṣẹlẹ̀ stupid ni gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Ṣọlá pé ọmọ tí ò rẹ níbí.
Àbí ẹ gbọ́ dáadáa?
Mami Aláṣàbí, mo rí yín mà, ẹ kúrọ̀ lẹ̀ mà.
Nígbà tí gbogbo wọn ti sàsálà fẹ́mi wọn, a sì ń gbọ́ ẹkún àwọn ọmọ kéékèèké, à ń gbọ́ Nígbà tó di ẹ̀kọ́ náà, ìró bọ gbogbogbogbogbogbogbogbogbò.
Ẹ bá mi kí màmí o, gbogbo ilé. Ṣé ẹ ń jẹ́ holiday yín mà? Ọmọ òṣì, ọmọ burúkú, tẹ́jẹ̀ burúkú, ẹ̀jẹ̀ òfò, ẹ̀jẹ̀ ìyà, ẹ̀jẹ̀ òṣì, ọmọ tẹ́jẹ̀ burúkú wà nù ayé tẹ́ ṣé bẹ́ẹ̀ gbọ́kọ̀tà gbọ́tọ́ nísìn. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìyá ọmọ tán ọ̀bá ṣọ́ra, ó lè fòógùn sáyé ọmọ. Ọmọ òṣì tẹ́jẹ̀ wèrè wà nù ayé ẹ̀, ọmọ tẹ́jẹ̀ burúkú ń bá rìn, irú ẹ̀ àwa sọ̀rọ̀ olórí burúkú yẹn wá tẹra yín sábẹ́ àti látòrí olórí burúkú àti Ṣọlá wèrè àti Ṣọlá òṣì tẹ́ ẹ ṣẹnu bí ẹnu pọtí. Olórí burúkú yẹn máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà, ẹ̀ máa pọ́n rí burúkú lákìsà. Ẹ wo bí Anamáyọ̀wá ṣe pọ́n, ó pọ́n tilétilé, ó pọ́n tọmọtọmọ, ó pọ́n tilétilé, ó pọ́n ti everything nígbà tó wà London. Gbogbo yín lè máa sìnrú. Lẹ́yìn tẹ́yìn bá sìnrú, àwọn ọmọ yín á sìnrú.
Òkú mélòó lẹ́bọ̀ tó ti sùn
London, London Lizzy, London Ṣọlá pé.
Wọn ò dẹ̀ ní jẹ́ kí newspaper
Ẹ̀yin tó yẹ kó lórí burúkú ara títí náà tó bá wọlé ní èjì olórí burúkú yẹn, ẹ̀jẹ̀ burúkú ń bá yín jà. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ lọ sórí orí òkè sọ́gun jẹ́, kẹ́ ẹ lọ sórí yín síbẹ̀, wá sórí yín sábẹ́ èpè. Olóṣì yín, ẹ ti fi 10,000, ẹ ti fi 10,000 ògo yín tẹ́ ẹ ti rí bí lò. Olóṣì yín fi 10,000 submit ògo fún Lizzy. Ẹ ti ṣí èrè Lizzy èlé.
Lizzy ele olórí burúkú ele tí òrò wọ plane láti Àbújá wá sí sẹ́kọ̀ọ́. Tó bá fẹ́ mọ̀ pé olórí burúkú ara òun tó lé tán, òun tó tán, òun lẹ́nu bí tó yẹ kẹ́nu wà. Olóṣì ẹ̀ ò ṣe gbé plane tàbí kó gbé train láti Àbújá tó lórí burúkú ẹ̀ wà kó wá dẹ́jọ́ lẹ́kọ̀ọ́. Olóṣì òun olórí burúkú lára tòun ìyá ọmọ jogun wèrè, ọmọ jogun òfo, ọmọ jogun ìyà, ọmọ jogun àdánù, ọmọ jogun, ó jogun nonsense, ó jogun lifeless. Sọmọlélẹ̀, sọmọlélẹ̀ àbí nǹkan bẹ̀, sọmọlélẹ̀ àbí paná ojú kan fi kan ríran. Ọmọ òṣì, oníyà, olòṣì, ẹrú ẹrú Ìyábọ̀. Ó máa ṣe ẹrú fún Ìyábọ̀ Òjó dọjọ́ alẹ́ ni. Ẹ ló ó máa ṣe ẹrú bí ìwọ ló máa polongo Ìyábọ̀. The more tó bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ làwọn èèyàn máa rí nǹkan tó dáńpa ẹ̀. Olófo, ó ṣe ẹrú ẹgbẹ́ olóhùn olóhùn pé òun fi Ìyábọ̀ ṣẹ̀sìn. Ìwọ tẹ́ ẹ̀sìn ẹ ti wọ, ó ti wọ 0%.
Its program.
Ó gbọ́dọ̀ bọ́ sábò ṣe wà yẹn, ojú ẹ̀sìn ẹ̀ máa rọ̀ ni.
Armed robber bandits.
A bastard calling himself, calling herself ọmọ. Ìwọ tó níran, ìwọ tó níran, ṣé ọdún kan dé olórí burúkú olòṣì tó gbé sílé, bàbá àwọn ẹrú tó gbé sílé, ṣé ọdún kan lè dé kó ló ṣì ẹ bọ́ síta kó lóun kó àwọn ọmọ lọ lé ọdún? Gbà tóun náà níran, ìgbà tó sì ní family ló níran. Ìgbà tó ní family mọ̀ nísìn kò níran. Ṣáwọn ọmọ yẹn gan mọ ilé ni? Olòṣì débi tí wọ́n máa mọ ilé làtí. Olórí burúkú ara ẹ̀, ṣé wọ́n gan mọ ibi tó ti ṣẹ̀ wá? Tó bá débi tí wọ́n sì yá ìsílẹ̀ náà, máa kì ẹ́ mọ́lẹ̀ nítorí òṣì jẹ́ wọ́n lówó pósí. Olófo, aláyé bàjẹ́, ọmọ òṣì, ọmọ jogún orí burúkú, onígọ́gù wèrè, ó gbé mírọ̀ sójú, lóun gbé gọ́gù sójú. Tí bá fi òjẹ́ wọ́n ti máa fi gbá etí ẹ, gbogbo eyín tó wà lẹ́nu ẹ pátá ló máa wọ̀ bọ́lẹ̀. Olóṣì, ológun kà, ọmọ àlè, ọmọ òṣì, ọmọ jogún òfo, olóhùn jogún nǹkan, ọmọ àlè. Ìwọ tó rí ìyá bí ẹ, ibi tó sì yá ìsì gbé jáde.
Àwọn kan ti lọ́ọ̀sì.
Gbé jáde.
Wọ́n ti ká àwọn kan lọ.
Olòṣì, olóṣì làwùjẹ, oníranù, adófin, olóbò tá a kà sùn, wèrè oní body count mọ́.
Àwọn tó kó lọ yẹn sì,
Bí ìyá olòṣì, ìyá tó bí ẹ lórí social media yìí, bóun náà ṣe lost body count, olórí burúkú ẹ náà ti lost body count. Olófo, a máa ṣe bí pé òun saint. Alájí ò kí n bẹ́ni tó bá yà tattoo sára sọ̀rọ̀, wọn kì í bẹ́ni tó bá yà tattoo ṣe, wọn kì í dúró ẹni tó yà tattoo. Olórí burúkú ẹ̀ dẹ̀ yà tattoo sára. Ìjọ kìnìún àná kọ́ lórí burúkú ẹ̀ tó fẹ́ rìn òhò wọjà tó fẹ́, you want to be like Ìyábọ̀. Aláyé bàjẹ́, ọmọ olòṣì, ẹ̀sán 200 kẹfì ralẹ̀ owó yín kẹ̀ẹ̀kan ẹ̀ tí tẹ́ntẹ́ o. Ẹ Florida Estate, olòṣì, òdẹ̀ lè wá Nàìjíríà, sọ́rí, ò lè wá Lagos State kò wá jẹ́jọ́. Tó bá dé competition against ẹ báyìí, ò ní sùn tí lọ́jọ́ yẹn máa fi mọ́. Bó ṣe ń sunkún lọ́wọ́ máa kú, lọ́wọ́ máa ga, ìgbé á máa gùn ẹ̀, wá máa ò ní jẹun. Olórí burúkú ẹ̀ mẹ́wàá lọ́wọ́ máa pariwo ẹnu kàsì, ẹnu kàsì. Olófo, ọmọ jogun òṣì, ọmọ jogun ìyà, ẹlẹ́jẹ̀kẹ́jẹ́ làwùjẹ. Ẹjọ́ bá gbàdúrà fún Florida kó má jogun orí burúkú lára Lizzy, torí eléyìí ò kì í ṣe ọmọ. Ṣọlá pé ò kì í ṣe ọmọ, onírọ́ ayé, onírọ́ ọ̀run, aláyé bàjẹ́ ọmọ. Kí lè máa sọ fún àwọn ó dúró. Ah, Lizzy ti ya wèrè o. Tí Lizzy ẹ mo ń sọ pé ẹ má gbà, ẹ má gbà, ẹ má gbàdúrà Ọlọ́run jẹ́ káwọn ọmọ yín pàdé ẹ̀jẹ̀ Lizzy. Kí Lizzy dúró báyìí, kí Lizzy dẹ́ máa sọ fún wọn pé bó ṣe wà yẹn, Alábìkẹ́ ṣoògùn ju kí ló dákẹ́ lọ, bí kìnnì kan ṣe wà yẹn, bó ṣe wà yẹn, nítorí títò, nítorí kó lè stop òun, kí Alábìkẹ́ lè stop òun, bó ṣe wá sí ṣọ́ọ̀bù òun.
Rí fìdí wípé Àwọn olórí Nàìjíríà make a move láti fi òpin sí ìpànìyàn tó lọ Nàìjíríà.
Káwọn lílé.
Ìjọ make a move.
Nígbà tí wọ́n eléyìí nìkan, the only person in Nigeria
Ipa wo ni wọ́n ń kó?
The only person in Nigeria tó lè bully anybody on social media, tó lè sẹ́ anybody tó lè bully. Tẹ bá ní kó máa bully èèyàn lọ, kò sí wàhálà. Ibi tí bully wà náà ni bully, bully over bully wà.
Tí àwọn bandit yìí tí wọ́n rọ̀bọ fún mọ́tò white, kì í tún ṣe títí àwọn oní church o.
Sọmọ lélẹ́yìn Takasúfè, olòṣì, ẹrú ayé. Ẹ wo olórí burúkú, olórí ẹrú tó wà ní ṣọ́ọ̀bù ẹ̀. Ẹ wo ṣe rí àwọ̀ èèyàn lára ìyẹn bẹ́ẹ̀ yẹn? Ẹ rí bí yẹn ti jẹ, ó dàbí nǹkan orí ẹbọ. Mi ìmọ̀ bóyá tẹ bá wo àríkẹ́ dáadáa, ẹ máa rí ẹ lẹ́ẹ̀tẹ̀ lè rí èèyàn. Ṣìgìdì ni mò ń wò, ṣìgìdì orí ẹbọ, nǹkan tó ń tọ́ epo sí òun ni mo rí.
Ẹ wo
Eléyìí, èèyàn gidi wo lára ilé? Èèyàn gidi wo ló bẹ́lẹ̀ jẹun, ló bẹ́lẹ̀ mu?
Kéékèèké.
Have she ever dined and wine with good calibers of people in Nigeria? Talk less of abroad. Olóṣì ni wọ́n gbé, wọ́n gbá wọ́ọ̀dù wá fóun òyìnbó, òun gbá wọ́ọ̀dù wá fóun òyìnbó. Olórí burúkú, òmò káwọn tó wà ní òyìnbó náà, òmò kan máa ń sìn. Olóṣì, ẹrú ayé, ẹrú òfò, ẹrú ìyà, ẹrú owó, ẹrú nǹkan rere, ẹrú àlùmọ́nì. Oníyàn gbé 1,000, oníyàn gbé 11,000, 11,000 kíní kan díẹ̀ báàgì sórí 40 aṣọ 44, 56,000. Ṣé ọmọ kan lọ dání? Olóṣì, nígbà tí wọn náà sọ pé wọn náà gbé owó gold 23 million, olórí burúkú, olówó gold 23 million sórí àǹkárá 65. Olóṣì, aláyé ṣámálámálá, aláyé òfo, ọmọ jogún orí bú, olóṣì, ẹlẹ́jẹ̀ wèrè láwùjọ, ẹlẹ́jẹ̀ ẹ̀yà, olè, land grabber. Ìwọ ìkan náà ni land grabber, ìwọ ìkan náà ló lè dúmọ̀tà fọmú rọ, ojú rọ, gbogbo nǹkan lẹ fi ń rọ, ẹ̀dá aṣọ bomú ẹ̀ fi rọ. Olòṣì lòun ra látijọ́ tí wọ́n ti pè lólè dúmọ̀tà ẹbí. Bóyá olórí burúkú travel out lọ ra stone wárí. Olóṣì, oníyà, olòṣì jẹ́ kìnìún náà fẹ́ travel out, ó ní wọ́n ti gbẹ́rù òun lọ sí Ṣòkòtò. Ṣẹ̀rí pa aláyé òfò lélẹ̀, oníbàjẹ́, olòṣì, Àfowóra yìí.
I'm sure pé evening service ni.
Ó fẹ́ fowó ra yìí, òun náà yìí, òun náà sá fún ẹ.
Window side.
Ó fẹ́ fowó ra ire, ire sá fún ẹ. Ó fẹ́ fi owó ra orúkọ, orúkọ yẹn tún bàjẹ́ mọ́ ẹ lójú ọ nípa yẹ ti ta. Ṣùgbọ́n still náà, àwọn èèyàn bíi Adébímpé àǹkó, àwọn èèyàn bíi lórí burúkú ọmọ òṣì Zainab, àwọn ìyá òṣì, àwọn ìyá òṣì bíi Ṣọlá, Ṣọlá ẹlẹ́nu, ẹlẹ́nu ọmọdé, ẹlẹ́nu orí ọmú, àwọn ìyá òṣì bẹ́ẹ̀ yẹn, couple with àwọn ìyá wèrè kan tó ń gbé Germany, tó ń gbá ní train, àwọn ìyá òṣì yẹn, àwọn ìyá burúkú yẹn, àtàwọn kan tẹ̀sẹ̀ wọn dojú bolẹ̀, àwọn olórí burúkú yẹn, kọ́ máa mọ̀ pé olórí burúkú yẹn òun lù kò dún, òun fà kò fà. Mélòó wá ni ẹ? Kò ní dá fún ẹ, kò ní ragbá fún ẹ, kò ní ragbá fún anything tó jọ mọ́lẹ̀ ayé ẹ.
Ọmọ ọ̀dọ́ ọmọ ọ̀jọ́ jápa.
Lóṣì aláyé Aláyé oró wọ́n fẹ́ pàyà gìrì òun bó ṣe wà alábìkẹ́ bùlì tóun oyún ìbejì fi bọ́ lára òun olóṣì.
Àwọn tí wọ́n jápa. Ẹ wo àwọn tó lọ sá sẹ́yìn chair yẹn, ẹ wo bó ṣe gbé àdá lé wọn ṣàrà ṣàrà.
Ìgbà tó péré ní millionaire, billionaire, Billionaire my foot, billionaire tí ò lè fi owó train ló gbé dé ló gbé dé Àbújá.
Wọn ò rówó. Wọn ò wípé èèyàn ẹlẹ́ran ara bíi ti tàwọn.
Ibi táyé ẹ bàjẹ́ dé, ó gbé train, ó tún yára ẹ nínú first class train.
Òun mà làwọn ṣàyí ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá
Ó gbéra ẹ, ó tún yára ẹ nínú first class. Aláyé oró pàtó rẹ̀ wọ́ọ́rọ́ ẹ̀ nígbà tó tiẹ̀ gbé yẹ tó tiẹ̀ gbé yẹ wọnú mọ́tò ní débi ọ̀kadà ní kẹ̀kẹ́ àti ẹsẹ̀ ní tó bá mú láti yàrá yẹn síbẹ̀, ó di gbọ̀nràngàndàn ìjú láti jù báyìí, ó máa mú dé Oníbùkún ní straight láti Oníbùkún báyìí, ó máa ṣá ìyá ẹ̀ máa fẹsẹ̀ ṣá ni, ó wọ atán nìyẹn.
Etí wa mélòó kí la fi Gbogbo ìgbà là ń pariwo fúnra wa pé ẹ jí, ẹ má sùn. Ọmọ Yorùbá, ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣé bá ṣe fẹ́ máa bá lọ Ẹ jẹ́ ká dìde sọ́rọ̀ ara wa, ẹ jẹ́ ká mójútó ara wa.
Wọn bí kú ẹsẹ̀ yájú mọ́tò lọ nìyẹn lóṣì.
Àwọn èèyàn fi gbígbọ́ ṣaláìgbọ́.
Olóòmọ yẹn kọ́ bú máa jẹ́ kó mọ̀ pé sórí àwọn kan wà tó yẹ kí wọ́n lè bú ẹ, ẹgbẹ́ ò gbọ́dọ̀ máa bú ẹ mọ́.
Àwọn èèyàn tó yẹ kí wọ́n láti kí ìran wa lè bọ́ lóko ẹrú.
Ibi táyé ẹ bàjẹ́ dé, ẹgbẹ́ ò tún gbọ́dọ̀ máa bú ẹ mọ́.
Àwọn kan tún dìde wọ́n dìde ọ̀tẹ̀, wọ́n dìde ìjà.
Olórí burúkú ẹ bá jọmọ òṣì tí kò níran gbé family house ẹ jáde, ò mọ̀ bẹ̀. Èwo nínú àwọn ẹbí ẹ ló mọ̀ ẹ́?
Gbogbo ìjà tẹ́ wọ́n jà látijọ́ yìí, ṣé ẹ̀rí pé ẹ̀mí ló fi sọnù ni?
Wọn ò mọ̀ ẹ́. Wọn ò mọ̀ ẹ́ ló sì já staff wèrè mọ́rí.
Ìyà ló fi jọmọ Yorùbá.
Yìí báyìí Lizzy ti ń wọ̀ ní ìsìn láti ọdún láti ọdún tí Lizzy ti wà lórí social media, Lizzy ti wọ̀ lẹ́nu Olòṣìjọ́ kìíní àná náà bóyá sí ṣọ́ọ̀bù sọ́gbà ni báyìí ṣọ́ọ̀bù sí yí àgùdà kì í sí ṣọ́ọ̀bù.
Olórí tó bá sọ wípé òun fẹ́ continue àti máa jalè ńlẹ̀ Yorùbá, ẹ fi kí mú ẹ̀fọ́ fèrè. Ẹ má wo ṣe fún. Ẹ má wo ṣe fún, ẹ fi kí mú ẹ̀fọ́ fèrè.
A máa rìn kiri ní orí ojú omi olófo wá torí lè tí màá yọ tara tí nǹkan bá ṣe Alábìkẹ́, ayé ẹ bàjẹ́.
Ẹ̀yin náà wò wá báyìí Ẹ wo ohun tá à ń là kọjá. Ẹ wo iye ẹ̀mí tó sọnù.
Tí nǹkan bá ṣe Alábìkẹ́, orí oyin ó dáràn.
Ohun tó fi mú wa tí a fi gbọ́ ariwo ọmọ kankan mọ́ ní towards the end of that video.
Bó ṣe wà yẹn. Nǹkan kò gbọdọ̀ ṣe. Bí nǹkan bá ṣe orí ògo sẹ̀lẹ̀ olófo ọmọ òṣì.
Ó ti fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti sọnù.
Òwe ṣíjà ní tẹ join mi lálẹ́, mo tún ṣe padà bọ̀ torí nǹkan tí màá yọ kára bọ̀ wà ló béèrè tó bẹ́ẹ̀ olófo.
Adẹ́gbùmọ̀ bọ̀ kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́. Kì í ṣe pé wọ́n yìí pa ò báwọn ọlọ́pàá ṣe máa Tọ́ máa stop.
Thank you so much for joining, guys.
Tọ́ máa tún ṣe pa ò, tọ́ máa tún stop.
Ẹ ṣé gan ni. Ẹ bá wa share, ẹ bá wa pín kó wọnú gbòòrò ayé wípé ọ̀gbọ̀n gbọ́dọ̀ Alábìkẹ́ olófo.
Tọ́ máa tún ṣe pa ò, No, à ń gbọ́ Ẹ wo torí mi náà.
Thank you so much and have a beautiful night rest.
Mo ní ní kọ́lọ́kọ́lọ́ ṣe é pé ó gbọ́ òtútù.
Bye.
Ẹ wò báyìí, òtútù ò ní wọ̀ yín létí. Ẹ lè lò lásìkò summer, ẹ lè lò lásìkò winter. Àwọn beautiful designer cap ni. Mo sì ní four colour eléyìí tí mo fi wọ̀nyí lórí mo pé lọ́la ẹ̀. Mo sì ní ìyẹn like three colour, ìyẹn ló wà now. Àwọn aṣọ tuntun tí mo sọ pé mo fẹ́ kó jáde, mo ti kó wọn síta, mo ti kó wọn síta. Ẹ wá ra aṣọ. Aṣọ nìyí. Ẹ wọ eléyìí báyìí sí. I have it in sizes, three sizes. Eléyìí ló wà, three size. Ṣẹ́tìrì? Very beautiful gown. Ẹ má jẹ́ pé nígbà tí Lady K bá wọ aṣọ kẹ́ tó sọ wípé like ẹ̀yin mummy mi, ẹ pè mí, ẹ order, ẹ order aṣọ títí yín. Ẹ wò ó, àwọn fine fine designer, àwọn tó fine tó fine, àwọn kaftan tó fine, tó yẹ pé ọwọ́ kan lẹ́ máa gbé, lẹ́ máa jù sọ́rùn. Òun ní kódà bíi tẹ̀ tí kò wọ síta tán gan. Ṣẹ́ ti rí báyìí? Ẹ wọ àwọn design ẹ̀, ó fine dáadáa. Ẹ pè mí èyí tẹ́ bá ti fẹ́, àjọ ṣe video call, máa fi wọ́n hàn yìí. Ṣẹ́ ti rí báyìí? Mo ní wọn lóríṣiríṣi lóríṣiríṣi ẹ̀ ló wà. Ẹ wo eléyìí náà, mo ní ní size by size, mo ní ní size by size. Aṣọ tẹ̀ wo style kaftan, ó fine dákú. Àdìrẹ ni mo fi ṣe, àdìrẹ ni, ó fine, ó mú. Yes. Eléyìí two colour, two colour àdìrẹ. Mo ní gbogbo ẹ̀ lóríṣiríṣi bíi tí kò jáde gan tán. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra diabetes manpower, ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣàtìpele DK, gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual items ní ọdún tí ń lọ sópin, what is your achievement? Ọdún tí ń lọ sópin, what is your achievement? Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdá wọn ṣe àánú. Ah, mo ní testimony látọ̀dọ̀ àwọn fans mi, inú mi dùn, ayọ̀ mi kú. Ẹ́ mo dúpẹ́ fún Ọlọ́run ọba tí ò jẹ́ kójú kó tì mí. Ah, kí ló ṣe? Kí ni kò fẹ́ dúró? Ọba tó bá mi gbọ́ àdúrà gbogbo àwọn fans mi, gbogbo àwọn tó ń patronize mi, tó ń rajà. So mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà pátápátá tẹ̀ ń patronize mi. Ẹ ṣe gan. Gbogbo yín tẹ́ bá mi ra pọ̀nmọ́ mi, pọ̀nmọ́ Ìjẹ̀bú ti tán, pọ̀nmọ́ ti tán. Ah!
Ẹ jẹ́ kí n mọ bí mo ṣe lè tún gbé pọ̀nmọ́ yẹn wọlé tó ṣe máa pọ̀ sí. Yes, pọ̀nmọ́ dẹ̀ ti wàálẹ̀ lé, ká ship ẹ̀ ló kù. Pọ̀nmọ́ ti wàálẹ̀, kódà tá a bá ti rẹ́ tó bá wa ship, á tún rà sí, because mo rí bẹ́ẹ̀ ṣe bá mi rush èlé kó tó tà, so á tún get sí. Pọ̀nmọ́ á lè pọ̀ dáadáa, ẹ̀ á lè ka gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin tí mo dẹ̀ ṣe báyìí send ọjà yín náà lénìí, ó máa débẹ̀ láyà tàlàáfíà lágbára Ọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí spiritual something, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí oògùn manpower, diabetes, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn turban, scarf, ẹ pè mí. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ẹ pè mí. African food lóríṣiríṣi, èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ pè mí, ẹ gbá mi láago, gbogbo ẹ̀ ló wà níkàlẹ̀. Mi ò ní wá yín tí ẹ má wá gbàgbé, ẹ bá wa ṣí ètò káwọn èèyàn fi ojú wọn rí báyìí bí Boko Haram ṣe wọnú ṣọ́ọ̀ṣì lọ pa àwọn èèyàn, kí wọ́n fi ojú wọn méjèèjì báyìí, kí wọ́n fi rí bí wọ́n ṣe wọnú church láti lọ pa àwọn èèyàn. Ẹ bá wa ṣí ẹ. Ẹ ṣeun. Mo dẹ̀ tún lè lo fídíò yìí kí n tún fi edit another program kó má ní í ṣe pẹ̀lú program ti Boko Haram, in case ẹ̀yin tẹ́ bá wò pé a ṣé ọ̀rọ̀ Boko Haram la wò nínú program náà, lọ́rọ̀ Boko Haram bẹ́ẹ̀, mo lè fi edit another program. Ẹ ṣé gan.